Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó wọ́n níbi tá a wí ibẹ̀ gangan la dé yìí. Iléeṣẹ́ OEA, àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀ náà láti polówó fún yín. Ẹ̀rí pé oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀ ló kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó DJ Babjé.
Bàbá.
Kọ́lọ̀ ń jẹ́ kí ó dé láyọ̀ àtàlàfíà.
Àmín.
Ìròyìn kan tí mò ń gbọ́, mò ń gbọ́ ròyìn kan fìrìnfìrìn tọ́lọ́ ń bá ní kórí bẹ́ẹ̀.
Allah lókè àjòrí bẹ́ẹ̀.
Ẹ rí i pé a sọ pé Ramadan program wa tọdún yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan lè ó yé.
Ọlọ́run nìkan ni.
A ṣàlàyé pé àwọn tí ó bá fẹ́ bá wa ṣe onígbọ̀wọ́ ètò inú àwẹ̀ yẹn, ìpè kan dákun kí wọ́n jẹ́ ká ṣe bá a ti máa ń ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n for now, àti rí support lórí ẹ̀, àti rí support.
Ìyanu máa ṣẹlẹ̀.
Wẹ́ àmì káfígbàgbọ́ gbé, káfígbàgbọ́ gbé. Now, eléyìí tí mo á sọ pé kọ́lọ̀ ń jẹ́ kó dé láyọ̀ tí mò ń sọ,
Ọlọ́run yóò balẹ̀.
òun ni pé látọ̀dọ̀ lọ́lí màmá mi tí mọ̀ bóyá tó bá gúnlẹ̀ tán, wọ́n ní possibility pé kí á gẹ̀ẹ́tì fóònù yìí mi. Wọ́n ní possibility bóyá any moment from now, but kọ́lọ̀ ń jẹ́ kó gúnlẹ̀ láyọ̀.
Ọlọ́run á jẹ́ ó gúnlẹ̀.
Ṣe mọ̀ pé ẹ sọ̀rọ̀ òkè, ẹ sọ̀rọ̀ kagbọ́n tẹ̀ ń wí, tẹ̀ sí ń kún un.
Ọlọ́run á jẹ́ ó gúnlẹ̀.
Tẹ̀ sí àwọn agbẹnu òkè bí ajá mi lọ pa.
Ẹ ṣáájà mi kọ́ ló wá pa báyìí ni.
Ajá tèmi, sájà mi ló pa fóònù lọ́wọ́ yìí.
Ajá yín ṣà ti pa báyìí sí. Ajá yín ti pa báyìí, ojú ẹ̀ ti mọ́.
Wọ́n ní sájà mi kọ́ lọ́wọ́ pa.
Màá dúpẹ́ o, màá dúpẹ́ o, màá dúpẹ́ o.
Èmi gò tó bá yín dúpẹ́.
Màá dúpẹ́.
Kò ń ṣẹ̀yìn nìkan lẹ́ dúpẹ́, èmi fúnra mi gan màá tún bá yín dúpẹ́.
Abiyamọ.
Ìyẹn náà ń pè ní màá forin dúpẹ́ dúpẹ́, òun ó fìlù dúpẹ́ dúpẹ́, tọ́lọ́ba ní kó gúnlẹ̀ bẹ́ẹ̀. Èmi gan máa bá yín dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá, á dẹ̀ bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó DJ Babji.
Bàbá.
Sunday Igboho, àwọn ni wọ́n rán iṣẹ́ ńlá sí Nnamdi Kanu. Kó tó di pé bóyá kí àwọn èèyàn, torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ fẹ́ ṣàlàyé tá a gbé wá.
Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yìí, mo kọ́kọ́ rí i nígbà tí Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tí wọ́n fi ọ̀rọ̀ náà síta ìpè Sunday Igboho, wọ́n ní ó sọ fún Nnamdi Kanu ìpè ó better kó fi ààyè gba ìfúkúlùkù láàrin òun àtijọba Tinubu.
Àtijọba Tinubu.
Wọ́n ní Sunday Igboho fún Nnamdi Kanu ní ìmọ̀ràn ìpè kí Nnamdi Kanu yà gbìyànjú láti jẹ́ pé kó sọ àsọyépọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé tá a bá wò pé ìgbádùn ìjọba ó dùn ju ìyà ìjọba lọ. Wọ́n ní Sunday Igboho gba Nnamdi Kanu nímọ̀ràn bẹ́ẹ̀ pé kò bá dáa kí òun náà tètè ronú kó ṣe bíi tàwọn, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ tán méjèèjì ṣẹ̀ ó yàtọ̀ síra wọn. Tí Igboho burú tó ti Nnamdi Kanu, ṣùgbọ́n ṣe ń pè gẹ́gẹ́ bí ká sọ pé gẹ́gẹ́ bí freedom fighters méjì làwọn ṣe try láti gba Ìgbòho ẹ gba Ìgbòho ní Ìgbòho fi try láti gba Nnamdi Kanu ní ìmọ̀ràn pé bí èmi ṣe free tí mò ń rìn, tí mò ń yan fanda yìí, ètò wù mí ni pé kí wọ́n náà free o.
Nnamdi Kanu.
So tó bá lè gbìyànjú láti lè fi àyè gba ìfikùnlukùn láàrin ìwọ àtijọba. Wọ́n ní so ṣe pé Sunday Igboho lè sọ̀rọ̀ ni, ó kù sí ọwọ́ Nnamdi Kanu láti jẹ́ pé tó bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ náà. Ìgbà tọ́rọ̀ yẹn dé ta, bí ìròyìn yẹn ṣe jáde ni wípé wọ́n ní ìyẹn bí Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ṣe gbé jáde lẹ́yìn ọ̀rẹ́ yìí ni àwọn ìwé ìròyìn Punch àwọn náà padà tún release ẹ̀. Ọ̀rọ̀ náà jáde, etí wọ́n dẹ̀ fi síbẹ̀ náà ni wípé wọ́n ní ẹni tí ó jẹ́ ajìjàngbara tó ń pè fún ìdádúró orílẹ̀-èdè Yorùbá, ìyẹn olóyè Sunday Igboho, wọ́n ní Yorùbá Nation activist Sunday Igboho, wọ́n ní ó gba Nnamdi Kanu ní ìmọ̀ràn láti fi àyè gba ìfikùnlukùn àsọyépọ̀ láàrin òun àti ìjọba àpapọ̀. Tàbádẹ́ sọ̀rọ̀ ìjọba àpapọ̀, wọ́n rí fáàsì yẹn tó jẹ́ president. So wọ́n ní Sunday Igboho ló sọ bẹ́ẹ̀ fẹ́ tó jẹ́ IPOB leader, ìyẹn Nnamdi Kanu, ìpè kóhun àti ìjọba àpapọ̀ kan yà fi àyè gba ìfikùnlukùn kó náà lè tètè gba ìtúsílẹ̀ bíi tàwọn. So ibi tí à ń lọ lórí ètò gangan òun nìyẹn. Ẹ kí àwọn ará alẹ́ kan lè mọ̀ pa tìdé, ká wá ti ọ̀pá, ká ti bọ́ọ̀lù, ká wọnú àgbàmì ètò gangan.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹni ká máa wò ó pé yóò balẹ̀, yóò balẹ̀.
Ẹni labalábá fi wọgbó, àwọn àfẹ́ kí fóònù yín wọgbó, yóò balẹ̀, yóò balẹ̀. Mo fi ní kọ́lọ́n kó ṣe é, kọ́lọ́n kó bá yín ṣe kó balẹ̀ délẹ̀. Ṣùgbọ́n màmá tami ló bó pé possibility kí ó wọlé ẹni ẹ̀dẹ̀ mọ̀ táwọn bá dẹ̀ da kí bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún yín, bóyá kíní ọ̀hún ti ń kànlẹ̀kùn nìyẹn.
Torí tó bá tiẹ̀ lè wọlé.
Ẹ mọ̀ sọ̀rọ̀ bí o.
Mo ti ń sunkún látàárọ̀.
Mo ṣàwàdà nìyẹn.
Irú àwàdà yẹn wà lé lásìkò.
Kẹ́ ẹ má lọ dákú.
Nírú àsìkò yìí, irú àwàdà yẹn le.
Kẹ́ ẹ má lọ dákú.
Ah. Aláàjì, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa, ìyá rere, ìyá lálùbáríkà, ìyá àbèjì bẹ́ẹ̀ mi ṣe máa ń pè wọ́n.
Kọ́lọ́n kí ó bá ń ṣe kó gúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Mo mọ̀ pé ìyá rere ni ìyá mẹ́, ìyá dáadáa ni ìyá wa, ìyá tó jẹ́ pé wọ́n fẹ́ romijé lójú àwọn ọmọ wọn.
Kọ́lọ́n bá ń ṣe kó gúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Lágbára Ọlọ́run, àgúnlẹ̀.
Bẹ́ẹ̀, ọpẹ́ in advance ni ẹ ṣe lọ́wọ́ yẹn.
Ọpẹ́ in advance lélẹ̀.
Ẹ ń dúpẹ́ in advance.
A tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin QH Radio, gbogbo ẹ̀yin tẹ́ bá mi kẹ́dùn, gbogbo ẹ̀yin tẹ́ pè, gbogbo ẹ̀yin tẹ́ send the message lórí kí ló ti ń pè, YouTube.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò, mo fẹ́ kẹ́ ẹ jókòó dáadáa. Ọ̀rọ̀ Nnamdi Kanu, ọ̀rọ̀ tí Sunday Igboho tó fi ránṣẹ́ sí Nnamdi Kanu, Tó jẹ́ ọ̀rọ̀ tó ṣe ẹ̀jẹ̀ gbígbóná yàjóyàjó.
Ní yàjóyàjó.
Òun náà nìkan tá a fẹ́ gbé yẹ̀wò. A sì fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ jẹ́ ká jọ pa ọgbọ́n papọ̀, ẹ jẹ́ ká jọ pa ọgbọ́n papọ̀, ká jọ sọ. Sunday Igboho ó fi ohùn ránṣẹ́ sí Nnamdi Kanu. Ọ̀rọ̀ tí Sunday Igboho dẹ̀ sọ fún Nnamdi Kanu náà ni pé òun fẹ́ fún ní ìmọ̀ràn ipe kí Nnamdi Kanu náà kó ṣe bíi tàwọn. Olóyè Sunday Igboho ní àwọn gba Nnamdi Kanu ní ìmọ̀ràn pé kó fi ààyè gba dialogue, àsọyépọ̀, ìfikùnlukùn láàrin òun àti ìjọba àpapọ̀, kí òun náà lè dẹ̀ tí yóò gba òmìnira, torí pé ìgbádùn ìjọba ó dùn ju ìyà ìjọba lọ o. So nínú ìfẹ́ lolóyè Sunday Igboho ti sọ yẹn. Ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho wá sọ yẹn gangan òun nìkan tá a wá fẹ́ gbé yẹ̀wò lórí ètò tó. Ẹ kí àwọn èèyàn tán ká tó di pé.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àwa la dágbére lẹ́ẹ̀kan, àwa náà la tún padà wá yìí. Lágbára Elédùmarè, òkè òkè la máa máa lọ. Ìbànújẹ́ ò ní kọ́ ọ̀gùn sọ́dẹ wa o. A ní mọ̀ṣí, a ní mọ̀yà láyé wa.
Àmín.
QH Radio, òkè òkè ni ó máa lọ.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ QH Radio family, gbogbo alálọ́ Ọlọ́run, gbogbo àjọ máa máa lọ sókè papọ̀.
Àmín o.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ
Babjé. Mi ní Ní dún bí máṣíìnì fún yín mọ́.
Ẹ kú lé.
Fóònù yìí ò jẹ́ kí kò jẹ́ kí èmi gan ní inspiration. Inspiration ò sí fún mi.
Kí ló kan fóònù pẹ̀lú rédíò tẹ dídún tẹ fẹ́ dún?
Kèké mi dídùn.
Ṣé Kọ̀ǹtrólà lọ jí lọ ni?
Ẹ wò á lè sọ o. Níjọ́ tí tọ́lọ́ bá ní kọ̀rọ̀ fóònù yín, tọ́lọ́ bá ní kó true látọ̀dọ̀ Lọ́lì Màmá. Lọ́lì Màmá rán mi ní kinní kan sí yín.
Kí ló wí?
Wọ́n ní tẹ́ bá ti ra fóònù mi, èmi gan sì fẹ́ sọ, ẹ̀rẹ̀ sì ń pa mí. Kò wọ́n ṣe pé Lọ́lì Màmá fẹnu sọ o, wọ́n rò sínú ọkàn wọn ni o. Mo sì mọ̀ pé nǹkan tó fẹ́ sọ ó ní mo fẹ́ sọ yìí.
Ó dà, kí ló ń rò? Kí ló ń rò tẹ́yìn fẹ́ fi gbẹnu wọn sọ?
Wọ́n ní ẹ gbó lẹ́ẹ̀mẹ́ta, ẹ sì kọ́ lẹ́ẹ̀mẹ́ta.
Ṣé ń tọ́ wí nìyẹn?
Tí a sọ sínú ọkàn wọn nìyẹn.
Sínú ọkàn wọn nìyẹn.
Ṣùgbọ́n ti jáde síta, èmi ti bá wọn gbé jáde.
Gẹ́gẹ́ bí No,
Interpreter. Agbẹnusọ.
Ó dàgbéléwò àbí ń gbé.
Akí gbogbo ẹlẹ́gbàá àgbà, akí pé káàbọ̀ sórí ètò. Akí senior prophetess Mama J.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sí orí ètò. Akí àfimọ́ ní kàkí pẹ̀lú. Akí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Akí Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn.
Alájà Daudu, ìyá àdínní wa.
Ìyá àdínní.
Akí pé ẹ káàbọ̀ sórí ètò bákan náà. Akí Alájà Kudrat láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Àwọn ti wọlé.
Ẹ káàbọ̀.
Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Akínyìn.
Adé kí Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Iye Èkìtì náà ti wọlé. Akí Mọ́rẹ̀mí Àjàsòrò.
Ẹ káàbọ̀.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò báyìí. So DJ Babji.
Alájì, ṣé òótọ́ ni àwẹ̀ kù ọjọ́ 6 báyìí?
Kò tọjọ́ 6 mọ́ o.
Bí 5 wá bí.
Bíi mẹ́rin nǹkan kan, márùn kankan ṣá. Kò tí.
Fẹ́ gba ládàá ni.
Ah, tẹ́ bá fẹ́ gba ládàá, ẹ gbé owó tá a fi feed, owó tá a máa fi feed àwọn tí ò ní tí wọ́n á fi gba àwẹ̀.
Wọ́n ní ládàá wà nínú ẹni tó bá ń ràn.
Ìrọ̀ ẹ̀ ń bá gbé owó lẹ̀ ní ládàá wà fún, kì í ṣèrántí òfò. Ẹ̀pẹ́ ń gbé owó lẹ̀ pé ó yá, ẹ lọ́ máa pín oúnjẹ bẹ́ẹ̀ ṣe pín lọ́dún tó kọjá fáwọn arúgbó, fáwọn tó fẹ́ gbà wẹ̀.
Ìyanu máa ṣẹlẹ̀.
Àmọ́ ẹ fẹ́ mọ rán wa létí kẹ́ ẹ̀ nígbà lá.
Ẹ mọ̀ fẹ́ gba ládàá.
Èpè ló tọ̀ wọ́n gbà. Ẹ jáde lè ṣe More Farms.
Ẹ jáde bẹ̀.
Tá a bá ti dé, ká wá fi ẹ̀kúnrẹ́rẹ́ ètò, ká wá fi balẹ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjà nfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní.
Àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ ẹ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ́yìn yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀. Torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o. Láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road, nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́ ká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o. Láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mo Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road, nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Tó bí ó ṣe jẹ́ náà nìyẹn, àǹfààní ló jẹ́ fún gbogbo àwọn tó bá patronize wọn. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho fi síta nìyẹn o. Ibi tí a wá ń lọ lórí ètò fáfàní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé sí orí ètò, àtẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ gbọ́ abala àkọ́kọ́. DJ Babji, ṣe ń pè lábala àkọ́kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣe ń pa a sọ̀rọ̀ nípa ìyàwó aṣọ́gbó tí wọ́n gbé.
Aṣọ́gbó Bẹ́ẹ̀ni, àtàṣọ́gbó fúnra rẹ̀ tó pa.
Àtàṣọ́gbó fúnra ẹ̀ tán pa. Ṣẹ́tì ẹgbẹ́ tán tiẹ̀ pa, òun ti lọ sọ́run tiẹ̀, ó ti kúrò láyé. Ṣùgbọ́n ìròyìn míì padà jáde lórí tìyàwó aṣọ́gbó tí wọ́n gbé. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ìyàwó ẹ̀ tán gbé, ìyàwó, wọ́n ní wọ́n béèrè 40 million.
40 million.
Ìròyìn yẹn ṣẹ̀ ń jáde lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ Làwọn máa gbà lọ́wọ́ ìyàwó aṣọ́gbó tí wọ́n gbé.
Wọ́n ní 40 million lọ́fẹ̀ẹ́. Èlò gbogbogbò tó ń sọ.
Pé kò kà wọ́n, àwọn á sọ fún pé kò kà wọ́n ni.
Ṣé ntí ó dẹ̀ tẹ́lẹ̀ ìjọba wọn lọ́rùn báyìí ń sìn.
Ah. So ibi tí à ń lọ.
Aṣọ́gbó fúnra rẹ̀, èlò ló ti mékì ń di igbó tó ń sọ.
Bákan náà ni ìròyìn míì jáde, wọ́n ní àwọn àjọ INEC, wọ́n ní wọ́n ti kéde, wọ́n ti fi déètì ọjọ́ tí wọ́n máa di ìbò. Ah, ọ̀gá ìlú ń gbóná, wọ́n ti fi déètì ọjọ́ tí wọ́n máa di ìbò gọ́fúnà 2027, déètì làwọn INEC jù táǹtì wọn. Ọkàn àwọn èèyàn ń gbọgbẹ́, inú wọn ò dùn. Síbẹ̀síbẹ̀, alága àwọn àjọ INEC, àwọn tí ń fi ọjọ́ tí wọ́n máa dìbò gómìnà, wọ́n ti ń fi síta tiwọn. Tó ó dàbí ọ̀rọ̀ tí a gbọ́ yín tẹ̀sẹ̀ wọlé tí à ń gbé yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho tí wọ́n fi ránṣẹ́ sí Nnamdi Kanu wípé àwọn fẹ́ gbà nímọ̀ràn wípé kó fi ààyè gba dialogue, kó fààyè gba ìfikùnlukùn, àsọyépọ̀ láàrin òun àti ìjọba, pé so kó náà lè láǹfààní láti gba òmìnira. Ọ̀rọ̀ yẹn ó ní kan tá a gbé wá tí a máa mẹ́nu bà lẹ́yọ kọ̀ọ̀kan, tí a dẹ̀ láǹfààní láti máa ṣàlàyé fún yín. DJ Babji.
Bàbá.
Lápá ọ̀dọ̀ tí ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ náà lẹ́yọ kọ̀ọ̀kan, ká yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yìí, kí ni nǹkan tí ẹ fẹ́ sọ nípa ẹ̀? Ṣé Sunday Igboho rí wí àbí ó sọ ó kù díẹ̀ káàtó? Ṣé ẹ mọ̀ pé abala àkọ́kọ́ lórí ètò, àwọn èèyàn ni wọ́n béèrè fún Sunday Igboho ní Kwara?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn náà béèrè fún kankan lọ́dọ̀ ti ìjọba fún òun.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sí Sunday Igboho fúnra rẹ̀ ló wá ń sọ̀rọ̀ tó fi gba Nnamdi Kanu nímọ̀ràn wípé kí Kanu náà kó fàyè gba dialogue, kó fàyè gba àsọyépọ̀ láàrin òun àti ìjọba.
Ìjọba.
Ní kókó, kó náà mọ̀ ṣàtìlẹ́yìn fún Tinubu nìyẹn.
Lákọ̀ọ́kọ́ náà.
Ẹ jẹ́ àmú ní ṣísẹ̀ntẹ̀lé.
Lákọ̀ọ́kọ́ náà, Mo bá baba Dami, mo bá wọn dúpẹ́. Lákọ̀ọ́kọ́, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé orí ọ̀fẹ́ tí wọ́n rí gbà, tó jẹ́ wípé wọ́n fi gbàgbé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, tí wọ́n fi tégbé fi regbé, tégbé fi regbè, tó fi di wípé baba Dami náà di ẹni tó ní òmìnira, tó gba òmìnira àti wà lórí nílùú Nàìjíríà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ mo bá wọn dúpẹ́ yẹn again.
Mo like èdè tẹ́ ẹ lò yẹn, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Torí ọ̀tọ̀ Ọ̀tọ̀ ni kéèyàn wà níbì kan nínú hílà yìí lò.
Ṣẹ́dẹ̀mọ̀. Bẹ́ẹ̀ ni, ṣẹ́dẹ̀mọ̀, gẹ́gẹ́ bí ẹni tó ti ní experience irú nǹkan tí Nnamdi Kanu tó ń go through báyìí, á jẹ́ wípé àwọn náà ti mọ bí freedom bó ṣe ṣe kókó sí.
Kódà gan, ibi tí Nnamdi Kanu tiẹ̀ wà gan tó le ju tiwọn lọ. Ṣe é pé wọ́n ti ẹ̀gbẹ́ àwọn lọ ilé ẹjọ́?
Wọn ò gbá wọn lọ ilé ẹjọ́, wọn ò gbé wọn lọ prison yard.
Wọ́n kàn sí àwọn mọ́ ẹ̀yìn ìlú.
Ẹ̀yìn ìlú.
Ẹ̀yìn odi náà sí wọn mọ́ tiwọn.
De ẹ gbọ́dọ̀ kọjá bí báyìí, ẹ gbọ́dọ̀ kọjá bí ẹ jáde.
Àwọn tí àwọn wà tiẹ̀ ní wọ́n gbélé lórí wanted ni.
Wanted. Ẹ ti understand? So gẹ́gẹ́ bí ẹni tó wá ní ìfọ̀kànbalẹ̀ ń sìn, gẹ́gẹ́ bí ẹni tó ní ìfọ̀kànbalẹ̀, tó dẹ̀ ní freedom àti jáde lọ bíkíbi
tó bá wù báyìí.
Tó bá wù ú. Wọ́n mọ bó ṣe rí pé wọ́n gbé Kánú lọ sí court, wọ́n dẹ̀ dẹjọ́ fún, wọ́n dẹ̀ dẹ́ wọ́n gbére. Ìbànújẹ́ kan ló jẹ́ wípé àà tabaníkà wò ó, kì í ṣe pé ìjọba jẹ̀bi o, ẹ̀sùn tí Nnamdi Kanu fọwọ́ ara ẹ̀ fà lé rẹ̀ lórí ni o. Kì í dẹ́ ṣe pé bóyá nǹkan tóun náà dẹ̀ ń já fún bóyá ó pọ̀jù àbí nǹkan tí ò dáa ni.
Ìyẹn tàbí Sunday Igboho àbí Nnamdi Kanu?
No, Nnamdi Kanu.
Ok, ẹni kò ṣe pé nǹkan tí
ó ń jà fún pé bóyá n tí kò dáa
ló ń jà fún, ẹ ó tiẹ̀ ń jà fún tó dáa.
N tó dáa ló ń jà fún, ọ̀nà tó kọ̀ gbégbà ni ò dáa. Ṣẹ́rí tabaníkà wo scenario Nnamdi Kanu àti olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ dàbí wà tí pé nǹkan kan náà ni agbé dání.
Nǹkan kan náà lọ gbé dání. Yorùbá Nation,
Lọ gbé dání báyìí. Biafra Nation.
Biafra Nation. Àmọ́ olóyè Sunday Igboho sọ wípé ẹ lọ bà alé jẹ́, ẹ lọ bọ̀nà jẹ́, ẹ lọ máa bọ́ǹbù kinní kan, ẹ lọ máa dà wọ́n rúbì kan, ẹ gbúdọ̀ jáde lọ́jọ́ báyìí, nǹkan nǹkan.
Irọ́.
Olóyè Sunday Igboho ni ẹ fi ẹ protest bọ̀, ẹ má bà nǹkan kan jẹ́, ẹ jáde, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ fi ẹ̀hónú yín wọ̀n wípé Nàìjíríà ti sú yín, ẹ fẹ́ gba Yorùbá Nation. Àmọ́ Biafra ẹ̀ Kánú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ba nǹkan ìjọba jẹ́, kó bẹ̀rẹ̀ sí ní wọlé.
Ah, wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
Wọ́n dẹ̀ ba nǹkan jẹ́.
Kò sí
Débi wípé ó máa dá ọjọ́ tó ìjọ tó yẹ káwọn èèyàn kó jáde kó lọ ṣe business, á ní wọn ò gbúdọ̀ jáde, kó sí gbogbo èèyàn mọ́lé.
Ah, kíní yẹn lè díẹ̀ o.
Ìjọba ń pàṣẹ, òun náà ń pàṣẹ tiẹ̀. Meanwhile, ẹnu àwọn tó ló ń jà fún yín gan kò tún kò, because most of àwọn èèyàn, mo lo the word most torí most of àwọn tó rò bó ń jà fún wọn jáde.
Princess Timi látàbújá, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n náwọn ò ránṣẹ́ tó ń iṣẹ́ tó ń jẹ́ o. Eléyìí ló mú ìjọba bínú.
Ìyẹn lára àwọn tán jọ jẹ́ ẹ̀yà kankan náà.
Ìyẹn ẹ̀yà kọ̀ọ̀kan náà tí Sunday Igboho, wọ́n ń wá wọn, wọn ò ní kó ba nǹkan jẹ́, wọn ò sí gbá, wọn ò ṣàwo bọ̀, wọ́n ń wá wọn, wọ́n dẹ̀ sí wọn mẹ́yìn odi. Wọn ò wá ní freedom àti wọnú ìlú wọn padà. Àmọ́ wọ́n wà nínú ìlú tiẹ̀, òun ọ̀dà wọn pé kó ṣáà máa lọ ba nǹkan jẹ́, ó tún jáde kúrò nínú ìlú, ó sì tún ọ̀dà pé kó máa ba nǹkan jẹ́, kó máa da nǹkan rú.
Ṣe àfìgbà tí wọ́n tó mú ní sinmi tó wà.
Àfìgbà Ní sinmi tó wà. Ó wá ní believe wípé
Ẹ dẹ̀ wá wo, òun ò dẹ̀ wá jáde kó lọ́mọ bá nǹkan jẹ́ o.
Òun ò jáde ẹ̀hẹ́.
Ó kò máa ń dà àwọn ọmọọṣẹ́ ni o.
Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrútòrú. Àwọn ọmọ tiẹ̀ ò síwájú gbogbo kínní. Òun níjọba fi wá wò pé kèé fine. Tó bá ṣe bó ṣe jẹ́ nìyẹn, tó bá ṣe pé ṣàjẹ́ ló láyé kájọ máa kọ́ ẹ̀sùn tó fọwọ́ ara ẹ̀ fà lérè ẹ lórí. Ìjìyà èrè, ìjìyà èrè, ìjìyà èrè. Ó jẹ̀bi àbó ò jẹ̀bi, ó tún lóun mọ̀. Ó lóun ò jẹ̀bi, àmọ́ òun mọ̀ pé ìjìyà òun lélẹ̀. Òun dẹ̀ accept pé òun ṣe. Kò feel remorse bákan bákan. Wọ́n dẹ̀ dá àwọn ẹjọ́ yẹn bó ṣe yẹ kó da.
Kódà gan nílé ẹjọ́ ẹ̀rí tó bá tó tún bá adájọ́
Tó tún bá adájọ́ pò.
In fact, wọ́n tó wò ṣe, wọ́n tiẹ̀ tó wò ṣe fún Áfíríkà nù.
Torí sẹ́rí ìlú tá a wà, kò sẹ́ni tó lè bájọba fa wàhálà o, àfi tíjọba ò bá ráyè tiẹ̀. Dẹ̀ máa gbàdúrà pé kíjọba má ráyè tiẹ̀, torí wípé kò sẹ́ni tó lè jàre ìjọba, àfi tó bá mọ̀ wípé o ní nǹkan tó lè fi mú ìjọba. Kò dẹ̀ sí nǹkan tó lè fi mú ìjọba. Tíjọba bá rí pé o ní nǹkan tó lè fi mú àwọn, wọ́n á pàdé ọ̀rẹ́ dàṣà ni.
Ah, tí wọ́n bá fi lè ní nǹkan tó lè fi mú ìjọba. Ah.
Wọ́n á pàdé ọ̀rẹ́ dàṣà ni.
Ẹ gbọ́dọ̀ níjọba amúnimóògùn dandan, àwọn náà ṣe máa rẹ́yìn ẹ̀.
Àwọn ọlọ́sìn máa rẹ́yìn ẹ̀.
Ẹ mọ̀ pé ìjọba ò kì í ṣe èèyàn kan, ìjọba bí gbogbo òlùlé yẹn fẹ́ bá jà yẹn.
Ó jáde oní kọ́ máa balẹ̀, kọ́ máa balẹ̀ ọba jẹ́, kọ́ balẹ̀ bí jẹ́, kọ́ bẹ̀rẹ̀ sí ní dáná sun airport, kọ́ ṣe gbá, kọ́ ṣàwo.
Akí mẹ́trọ̀nù wa, akí ìyá ẹgbẹ́ wa, akí lọ́lí màmá, akí jíjà àjà, akí Akí màmá olóyè rẹpẹtẹ.
Akí màmá. Màmá tí mo fojú jọ.
Akí lọ́lí màmá káàbọ̀ sí orí ètò abala ẹlẹ́ẹ̀kejì. Ọ̀n lẹ fojú jọ.
Alájí, ó ṣàmà ń dùn yín pé yóò fojú jẹ́ èèyàn kankan.
Ah, èmi náà èmi.
Sẹ́yìn náà fojú jọ wọ́n.
Ṣéjọ màmá n tó ṣẹlẹ̀ ni pé ẹ̀ńtẹ́ kò bá lè wá.
Irọ́, ẹ kó sọ pé ẹ fojú Ṣé ẹ fojú jọ màmá ẹ fojú jọ màmá?
Ṣé kí n sọ? ọ̀ya ẹ̀yin tí lẹ́ fojú jọ wọn. Ṣùgbọ́n èmi lọ́jọ́ tí
Irọ́, ṣé ẹ fojú jọ wọ́n àbẹ́ ẹ fojú jọ wọ́n?
Mo gbọ́kànlé wọn lẹ́yìn Ọlọ́run ní rédíò yìí, mo gbọ́kànlé wọn pé tí ilẹ̀ bá fẹ́ rọ́ tán, tí ilẹ̀ bá fẹ́ rọ́ tán, lẹ́yìn Ọlọ́run mo tún gbọ́kànlé wọn. Ìyẹn ni pé
Kàkà kọ́ ọmọ olóore jì sí kòtò.
Ẹ̀yin ẹ̀wúrú ọ̀rọ̀ àwẹ̀ Ẹ̀wúrú ọ̀rọ̀ àwẹ̀ tó ń bọ̀ yìí, tó bá jẹ́ pé bí ìgbà kan ni, wàláhì tàlà, á kàn pé lọ́ọ̀lì màmá nìkan, á kàn ní lọ́ọ̀lì màmá, ó yá, ẹ bá wa ṣe onígbọ̀wọ́ kìíní.
Mọ̀nàmọ́ná.
Ṣùgbọ́n àwọn kankan ń ṣẹlẹ̀ tèmi náà mọ̀ lọ́dọ̀ wọn. Èmi àwọn kankan ń ṣẹlẹ̀ tèmi náà mọ̀, àwọn kankan ń ṣe á kọ́ lọ jẹ́ pé gbà kan ni program àwẹ̀ tá à ń sọ pé ó ń dẹ́rù bà wáyé, wọn àti ní a máa wọrí.
Mo mọ̀ pé kò sí ọba aláàánú lọ́ba Ọlọ́run.
So ojú tẹ̀yìn ń sọ, ẹ̀yẹ yá máa fojú jọ wọn. Tèmi ni pé mo máa ń gbọ́kànlé wọn lọ́jọ́ tí ìṣòro bá dé.
Ẹ mo fojú jọ wọn Ẹ mo ìbí fojú jọ wọn. Wọn dẹ̀ ẹni téèyàn bá fojú jọ báyìí, èèyàn máa ń gbọ́kànlé náà ni.
Ẹ má tún mú tèmi.
Mi ì mú tọ̀dọ̀ yín.
Ojú ni kẹ́ ẹ mú.
Ẹ mo fojú jọ wọn. Wọn ò dẹ̀ ní, wọn ò ní jẹ́ kí, wọn ò ní ṣe kí ni, wọn ò ní dójú tì mí.
Èwo tó àlọkàn tèmi gbélé wọn tẹ́yìn tó mú.
Ó da ẹ̀yẹn mọ́kàn.
Kéèké.
Sọ́kàn lẹ́yìn fi jọ wọ́n sìn.
Ẹ mo gbọ́kàn mi, èmi yóò gbé ọkàn mi lórí òkè wọn.
Èmi yóò gbé ojú mi sókè wọn.
Èmi yóò gbọ́kàn mi sórí.
Èmi wá gbé ojú mi sí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá?
Lọ́lí màmá ní possibility kọ́ wá látọ̀dọ̀ àwọn, wọ́n ní possibility ẹ̀ wà.
Ṣé tí rí?
Ah, èmi náà yóò gbé ọkàn mi sí ọ̀dọ̀ lọ́lí màmá.
Èrò ọkàn ò ṣeé gbé.
Kò ṣeé gbé.
Àbí tẹ bá máa yọ.
Ẹ wọ ẹyà fi mí lẹ̀, ẹ já mọ̀ ṣètò lọ.
Àbí tẹ bá máa yọ ọkàn. Ẹ bá dẹ̀ ti yọ ọkàn, ẹ ti dèrè kéré mádùn ni.
Ah, ọlọ́mọdé ló wà ní òdìkéré máa dùn. Ah.
Hey, sẹ́rí ntí Nnamdi Kanu tó ń jà fún kì í ṣe nǹkan tí ò dáa.
Ẹ má fọ́ tí bàbá bá fojú jọ wọ́n, tí àyè bọ̀bọ̀ fi etí jọ wọ́n, ẹ̀yìn tí ẹ fi ọ. Aláàjì, ẹ̀yẹ má fọ́ tí bàbá bá fojú jọ wọ́n, tí àyè bọ̀bọ̀ fi etí jọ wọ́n, ẹ̀yìn tí ẹ fi ọkàn jọ wọ́n. Ṣe ti gbọ́?
Ọkàn lẹ́yìn fi jọ wọ́n tí.
Ọkàn.
Ọkàn wà òkè á jẹ́ kí mo fọkàn jọ wọ́n.
Ah, kò sí wàhálà.
Ayé kò tó ti kọ́ mi nígbà tí mo tí mo fi mú yín.
Mi mọ̀ Mi mọ̀ pé yàtọ̀ ayé kò tó ti jọ ẹ ti wà nínú family kéré-madò tó yẹ pé ọkàn.
À ń yọ ọkàn ni.
Ẹ bẹ ọkàn
Ebó ń yọ ta ni. Ṣé bóun yọ ta tiẹ̀ ni? Ah, mo gbádùn yín.
Sẹ́rí ntí Nnamdi Kanu tó ń jà fún ètò dání, àmọ́ ọ̀nà tó gbégbà ní ò dáa.
Ọ̀nà yẹn ó le púpọ̀ jù.
Ó le púpọ̀ jù, ó lè bá ìjọba fa wàhálà torí ìjọba máa ta ní ó dà olóòfẹ́ gbéjọba lọ court, ó gbé wọn lọ court tó wà ní Nàìjíríà. Ta ló ní court? Ta ló ní court? Ta ló làwọn adájọ́ tó wà ńbẹ̀?
Ta ló ní ìwọ gangan?
Nígbà tí wọ́n kọ́kọ́, tí bàbá dé kọ́kọ́ dórí oyè, ó ní ẹ̀yin jọ́ọ̀jì, owó yín mo ti gbé lọ òkè, ẹ wá lọ àtowó tẹ máa fi ṣe vacation àti gbogbo ẹ̀, ẹ choose ìlú tó bá wù yẹn lọ ṣe vacation tó bá wù yín. Ṣerú jọ́ọ̀jì yẹn ló máa wá sọ pé, "Ah, president ẹ jẹ̀bi o"?
Káàtì tó wá sọ pé Nnamdi Kanu fún rẹ̀ tó wá ń bá jọ́ọ̀jì fà.
Fà á.
Nígbà tí Ẹ̀sùn kan di púpọ̀ ni.
ó tún wá ń bú jọ́ọ̀jì. Ó wá ń di púpọ̀ sí ẹ lọ́rùn.
Ẹ̀sùn kan di púpọ̀ ni, but.
Wọ́n ní wọ́n máa ń ṣàdúrà, wọ́n máa ń gbàdúrà kan pé ẹni tó ti ń jàre, Ọlọ́run má jẹ́ kó padà jẹ̀bi. Òun lọ̀rọ̀ Nnamdi Kanu yìí.
Torí tẹ́ni tó jàre ò bá farabalẹ̀, Ó máa padà jẹ̀bi ni.
á padà jẹ̀bi. Ó dẹ̀ jẹ̀bi woefully, ó jẹ̀bi torí wípé tó bá jẹ́ pé kò sẹ́rí ká ní gbogbo ohun tó ṣe yẹn pé bóyá ọmọ ẹ̀ ló ṣíwájú tóun tẹ̀lé, àbí tóun jẹ́ pé òun ṣíwájú, ìyàwó àtàwọn ọmọ náà wà lẹ́gbẹ̀ẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣe lọ, kò ní jẹ̀bi. Àmọ́ àwọn ọmọ ọlọ́mọ lòún rán, ìwọ fúnra rẹ̀ ò farapamọ́ síbì kan.
Ìgbà yẹn ló wà Kẹ́yà.
Bẹ́ẹ̀ ni.
Wọn lákàn máa broadcast lórí online radio yẹn ni.
Ó wá.
Ẹ ló ń bolẹ̀ wá báyìí, ọ̀yẹ̀ yẹn tó lọ bá bẹ yẹn jẹ́, ẹ̀yin náà tó lọ bá bẹ yẹn jẹ́.
Wọ́n dẹ̀ ń ṣe é torí pé òun brainwash wọn ni. At the end of the day, ọwọ́ ìjọba tún bá ẹ̀, kàkà kó wà sóbà, ó tún ń bú judge.
Ẹ̀yẹn tiẹ̀ lé jù.
Wọ́n ní kó má ṣe gìrìgìrì sẹ́ni tó máa lù ẹ́ pa, ìwọ tiẹ̀ ń gbá ẹni tó máa lù ẹ́ pa nígbà tí ni.
Ká padà sórí ìmọ̀ràn tí Sunday Igboho fún Nnamdi Kanu wípé kó fààyè gba dialogue láàrin wọn àtijọba àpapọ̀.
Ọ̀rọ̀ tí Babadami sọ lọ́dọ̀ tèmi, ọ̀rọ̀ gidi ni fún ẹni tó ti nírú experience freedom, pé tó bá gba freedom lọ́wọ́ yàn, wọ́n mọ bó ṣe ń rí lára. Alhaji, ṣe rí ọ̀rọ̀ Nnamdi Kanu, ó tún kó ó ti di pé kó tún èrò ara ẹ̀ pa, kó dẹ̀ gbọ́ nǹkan tí olóyè Sunday Igboho sọ, torí kò sí nǹkan tó lè ṣe ibi tó máa pẹ́ sí. Ṣe rí, kò sí amnesty tó lè gbàlẹ̀. Kò sí amnesty tó lè gbàlẹ̀. Ṣe rí amnesty tó bá máa gbàlẹ̀ pé bóyá ìjọba kan wá, wọ́n wá fi ojú wọ́n fi kíní, àfi tó bá ti wọ bíi 90.
Ah, ẹ má sọ yòókù mọ́, ẹ má sọ ìtọ́jẹ́ mọ́, ẹ má wulẹ̀ sọ 90 tọ́jẹ́, ẹ yá 90, kódà kò jẹ́ 91 lẹ́fẹ̀ẹ́ dákọ̀.
Kó jẹ́ 90 gangan fúnra rẹ̀.
Ẹgbẹ́
Ìjà wo ló tún fẹ́ jà lẹ́yìn 90?
Kò sí nǹkan kan mọ́. Tẹ bá ń gbọ́ end of discussion.
Mọ́tò kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ti yẹ lórí ń jọ.
Àfìgbà yẹn o ti wá lo gbogbo life ẹ. Meanwhile, bọ́yẹ̀ ju ẹ sí sálọ́ǹsì, tọ́jú ẹ sínú ẹ̀wọ̀n. Wọ́n ní abánidá.
Wọn ìbá dé débẹ̀.
Àwọn wo ló bẹ́ẹ̀ débẹ̀? Àwọn wo lẹ́jọ́ lọ?
Ah, ń bò kálukú máa jápa ni.
Ìgbà àfẹ́wé.
Àwọn tọ́jọ́ ń kò dẹ̀ sí ẹni tó máa pariwo náà lẹ́ni tó jẹ́ olórí.
Tó lead.
Lágbájá o, lágbájá o, orúkọ ẹ̀ náà wàá máa pa.
So gẹ́gẹ́ bí ẹni tó ti nírú experience pé freedom tó bá gbà lọ́wọ́ yàn, ah, ìnira tó le jù lọ. Ṣẹ́ni téèyàn bá tiẹ̀ ṣe sick, wọ́n á ní ẹni yẹn sick.
Bẹ́ẹ̀, ah, ẹbẹ̀ tó bá sì kára rẹ̀ máa padà yàjọ́ kan.
Àmọ́ ẹni tó jẹ́ wípé ah, níbo ló wà? Ah, wọ́n bíire kò lè fojú hàn. Ó burú jáì, ó burú jáì pé ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ, òótọ́ ọ̀rọ̀ ni.
Kó fi ara balẹ̀, kó gbọ́ ohun tí wọ́n ń bá òun sọ.
Ìyẹn pé kí Nnamdi Kanu farabalẹ̀, kó gbọ́ ìmọ̀ràn tó lóye Sunday Igboho gbà á.
Kó gbọ́ ìmọ̀ràn. Tó bá tiẹ̀ fẹ́ ṣe anything, kọ́kọ́ dialogue pẹ̀lú wọn.
Kò tiẹ̀ gbọ́dọ̀ ṣe anything mọ́.
No, ká tẹ̀sán pé ó tiẹ̀ sí ní lọ́kàn.
Wọ́n á tún gbé ni kọ́ bá ṣe anything mọ́ ni.
No. Ẹ Alhaji, ẹ̀jẹ̀ ndílẹ̀, gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ yìí á ti lọ. Tó bá máa tiẹ̀ wá tún ẹgbẹ́ wà túbọ̀ sọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì míì.
Akẹ́rẹ́ àgbà tẹ́yẹ̀ ń kó yàrá kan bọ́ sí yàrá kan.
Ẹ ọwọ́ ara ẹ̀ ló máa fi fà ẹni bá máa kú re.
Ṣùgbọ́n kó bá yẹ pé mi lòun ni tọ́lọ́n bá ní kí àyè dialogue yẹn Tó bá wá ṣe, tó bá parí ẹ̀, kó mọ̀ débẹ̀.
Káyé dialogue lọ. Kó má débẹ̀ mọ́. Thank you.
Ṣe ní nǹkan tí agbára èèyàn bá ti gbé? Ok, mo fẹ́ dá orílẹ̀-èdè báyìí sílẹ̀, mo dẹ̀ ń pa agbára mi ò gbé láti ṣe bẹ́ẹ̀. Ewu làbúrò kan máa dá ariwo sílẹ̀ nílùú. Ó dàbí Yorùbá Nation náà ní ibi tá à ń sọ. Tó bá kó ṣe é dá sílẹ̀, ah ah, kò sẹ́ni tí ò ní support Yorùbá Nation.
Láì ṣe ìjọ, láì ṣe ṣọ́ọ̀ṣì.
Chọ́ọ̀chì gan ṣòro dálẹ̀ ní chọ́ọ̀chì fúnra rẹ̀.
Ní ṣọ́ọ̀ṣì fúnra rẹ̀ nìyẹn.
Ó ṣòro láti dá sílẹ̀.
Torí sẹ́rí Nnamdi Kanu kò lóhùn o. Sẹ́rí àwọn, bóyá àwọn tó ń tì ní o, bóyá òun ló ti rẹ̀ pa ni o. Tó bá jẹ́ àwọn kan ló tì, ó ti ríbi tó ti òun dé. Tó bá dẹ̀ já gidi ọkàn náà ni, ó ti ríbi tá gidi ọkàn tó gbé òun dé. Alhaji Nnamdi Kanu láti realize wípé o ò lè bájọba fa wàhálà.
Kò sagbára tó lè ní.
Ok, nsìn òun lọ́ ti fọwọ́ ìjọba, wọ́n ti fi hàn ẹ́ nsìn. So the best thing tó lè ṣe ojú wípé dialogue pẹ̀lú wọn. Kò rí bẹ́ẹ̀, àwọn èèyàn wa ló ń jìyà, àwọn èèyàn wa ló ń ṣe báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni ó dà, kí ló fẹ́? Àmọ́ tẹ́ bá lè ṣe nǹkan báyìí, ẹ kàn fi mí lẹ̀, mi ò tiẹ̀ ní débẹ̀ mọ́.
Èmi gan máa ṣàtìlẹ́yìn fún yín.
Fún yín. Ẹni tó dẹ̀ wà ń bẹ̀ ẹ̀, bàbá tó wà ń bẹ̀ yìí,
Àwọn máa ń wọ́ rẹ̀ kọ́ rẹ̀ tí
àwọn ń wọ́rẹ̀ kọ́ rẹ̀ ni. Bó tiẹ̀ jẹ́ wípé bọ́ bá ṣe wù wọ́n tí wọ́n ṣáà ní wípé máa polongo wa lọ ìgboro ni ẹ wò orin táwọn náà kọ́ ń sìn.
Ẹ̀hẹ́n, òun náà ni pẹ̀lú wọn kó join wọn.
Join wọn. If you can't beat them, then you join them. O ò lè beat wọn nìyẹn, o ò ní choice.
Ó dàgbà tí yẹn wá sọ pé mi ò ní gbà níṣẹ́, wàá sì jókòó sí ẹ̀wọ̀n.
Wàá dẹ̀ sì wà lẹ́wọ̀n.
Ah.
Ìwọ tó mọ nǹkan tó ń ṣe ń ta.
Ọ̀rọ̀ yẹn rí bákan bákan o, pé wàá ṣe wà ń bẹ̀.
So màá rọ̀, màá bẹ̀ ẹ́ pé kó gbọ́ ohun tí olóyè Sunday Igboho ń sọ. Kò yẹ kí n máa bẹ̀ ẹ́ torí mo mọ̀ kó lágídí ọkàn, àmọ́ the best thing tó lè ṣe ojú wípé kó gbọ́, torí ọ̀rọ̀ Sunday Igboho, ọ̀rọ̀ Sunday Igboho, wọ́n ti mọ̀ wípé kò sí bó ṣe, kò sí yàrá tí Nnamdi Kanu fẹ́ gbàjà. Dialogue lọ̀rọ̀ tó lè wà tó wà lẹ́yìn tó lè sọ̀rọ̀.
A ti rí àwọn èèyàn kan tó ń bú Sunday Igboho bíi last week. Wọ́n lè rí pé olóṣèlú Sunday Igboho, wọ́n ní Nnamdi Kanu nìyẹn, èèyàn ni. Àwọn jẹ́rìí ẹ̀ pé kò ní kú lẹ́wọ̀n yẹn.
Àwọn ajẹ́rìí Yorùbá.
Ṣe rí nǹkan, àwọn jẹ́rìí ẹ̀ pé Kanu ní Kanu máa like ẹ̀wọ̀n yẹn torí pé ó ń jà fún ilẹ̀ bàbá ẹ̀ ni. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹgbẹ́ ìyàwó tiẹ̀ ló ń wà. Kanu wà lẹ́wọ̀n torí òun jà fún.
Ó wà lẹ́wọ̀n.
Ṣé bó ṣe wà lẹ́wọ̀n yẹn, ǹjẹ́ yẹn nìkan dá orílẹ̀-èdè Biafra sílẹ̀?
Láíláí.
Ó wà ń ta gan tí ń campaign wọn dálẹ̀.
Alhaji, tó bá tiẹ̀ máa wá dá orílẹ̀-èdè Biafra lẹ̀, òun á sì wà lẹ́wọ̀n.
Wọn tiẹ̀ lè dálẹ̀.
Ní òmù kan tí ẹ̀ ń sọ ni pé ká tẹ̀ wá sọ pé bóyá tiẹ̀ wá ronú pìwàdà, wọ́n wá fẹ́ dálẹ̀, ó sì máa ṣe sẹ́mọ̀ kó sì máa jìyà yẹn lọ. Kó tó ronú kan.
Ta ni ó wà campaign kan dá Biafra rẹ̀? Ta ló fẹ́ wá máa campaign rẹ̀? Ṣé bóun tó bá ìdí àwa náà ló ti wà lẹ́wọ̀n yẹn? Ìtagbára èèyàn ò bá ti ká láti gbà, ṣé ẹ̀gbọ́n tí agbára bá ká pé ah, ṣe bí báyìí náà ṣe ń gbà, a lè gbà fúnra ra wa, kẹ́ẹ̀dẹ̀ ló gbà, kẹ́ẹ̀dẹ̀ máa ṣe bọ́. Kéèyàn kan máa pariwo nílùú lásán, ariwo yẹn ò dẹ̀ mú kankan jáde.
Ṣẹ́rí, lóòótọ́, ibi àwọn ibi tó yẹ kó channel ariwo sí, wọn ò channel síbẹ̀. Bó ṣe yẹ kí wọ́n ṣe àwọn nǹkan kan, wọn ò ṣe. Wọ́n mix it up pẹ̀lú violence. Wọ́n dẹ̀ believe ń pé sàràpátá báyìí láàsì tán, ojú àfọ̀fọ̀ tán, ìjà ló ń dálẹ̀. Kì í ṣe lọ́dọ̀ ìjọba. Ìjọba máa bẹ́ẹ̀ yọ ojú yẹn finally, wọ́n á bẹ́ẹ̀ yọ kúò. Ebo sì rí ojú tó sì fi ń ríran ló ní ojú àfọ̀fọ̀ tán, ìjà ló ń dálẹ̀.
Àwọn akú bẹ́ẹ̀ yọ kúò pátápátá tó ò tiẹ̀ ní rí nǹkan kan mọ́, àbí tí wọn bá bẹ́ẹ̀ bẹ́ orí ọ̀hún gan dànù pátápátá. Ẹ pariwo, ẹ pariwo pọ̀ jù náà ní 6 months. Tó bá dẹ̀ náà wọn ò fẹ́ gbọ́ fẹ́m, wọn ò fẹ́ gbọ́ náà nìyẹn.
Ah, pé ẹ̀ tán bá gbámú tó bá ti láwọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́ nìyẹn o.
Meanwhile, ìjọba tó bá náà wọn ò gbọ́ nǹkan, wọn ò gbọ́, wọn ò gbọ́ ni o. Alhaji, October 3rd, October 10, sorry, October 10.
2020.
2020.
Ah.
October 3rd yìí tiwa ló wà lọ́kàn tó.
Kíní Ẹ Lekki toll gate lẹ́fẹ̀ẹ́ rántí.
Lè mo fẹ́ rántí ibo ló bá ọ̀rọ̀ dé.
Ah, ó padà parẹ́ sójú ọ̀nà ni o, wọn àbá débi kankan o.
Nbo ni wọ́n bàdé báyìí? Mo kàn mú ọ̀rọ̀ yẹn, mo chip in ẹ̀ torí pé mo fẹ́ ká realize wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, tíjọba ò bá ní interest nínú nǹkan,
Kò sẹ́ni tó lè bá wọn sọ.
Kò sẹ́ni tó lè bá wọn sọ.
Kò sẹ́ni tó lè bá wọn sọ.
The only thing náà ni wípé kẹ́ seek international opinion. Ẹ mọ bó ṣe ń ṣe ìgbésẹ̀ àwọn nǹkan. Kì í ṣe pé kẹ́ máa lo ìwà nù yín. Ṣẹ́rí ìwà àwa blacks, ó ti burú, ó burú gan. Ṣẹ́rí tẹ́ bá gbé ẹjọ́ lọ sọ́dọ̀ white, tẹ́ bá jẹ́ black, tẹ́ jẹ́ èèyàn dúdú, wọn kì í take ọ̀rọ̀ yẹn serious torí wọ́n mọ̀rú èèyàn tá a jẹ́ wípé Karamba ni, thank you.
Wọ́n mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ karamba ni.
But tó bá jẹ́ white ẹgbẹ́ wọn ló gbé lọ, wọ́n máa jókòó.
Tó ẹ̀ wọ́n mọ̀ pé kò ní parọ́.
Aha.
Bó bá ṣe jẹ́ ní òótọ́.
Ṣé bóun nìyẹn ń sìn wọ́n náà, wọ́n ti ń wá bọ́ ìfẹ́ parí tí wọ́n bá ṣe tí ì parí ẹ̀gán awọ́ tó wà láàrin Russia àti Ukraine, pé lábẹ́ bó ti lè wù kó rí.
Ukraine.
Ṣẹ́rí àwa blacks, a need láti wu ìwà kan. Ẹ má jẹ́ ká máa fi agídí ọkàn ká máa fi ṣe so many things. Agídí ọkàn ló bá a débi tá a dé yìí. Agídí pé màá ṣe ẹ fi mí lẹ̀, kíníkan kíníkan, àbámọ̀dẹ̀ ló máa ń kẹ́yìn ẹ̀. Òun làbámọ̀ tó kẹ́yìn Kánú yìí sí níbi tó wà ń sìn. Kì í ṣe pé bóyá ó jẹ́ gẹ́gẹ́ bí pé ó wà ní palace àbò ń fẹ́ láǹbì kan. Ọwọ́ Ọlọ́run àti ìwà ẹ̀ ló máa gbé kúrò níbi tó wà. Ìwà ẹ̀ ò dẹ̀ ju wípé kó gbọ́n irú advice tí olóyè Sunday Igboho tọ́ fún wípé kó dialogue pẹ̀lú wọn, kó jẹ́ kó mọ èròǹgbà ẹ̀. Kì í ṣe pé ó fẹ́ bà Nàìjíríà jẹ́, àmọ́ àwọn èèyàn ń suffer ni. Ó dáa bàbá, màá support yín, mi ò dẹ̀ ní ṣerú nǹkan báyìí mọ́, nǹkan báyìí la kò fẹ́, ẹ dẹ̀ fún mi freedom mi, ó tán.
Ó tán, kẹ́ẹ̀dẹ̀ mi náà mọ́mọ́tọ́.
Ó tán.
Kẹ́ẹ̀dà mi mọ́mọ́tọ́.
Eléyìí kò bá gidi dé, kò bá jáde.
Ojú ẹsẹ̀ náà máa ní ká lọ yọ orúkọ ẹ̀ kó ní pé ó ṣe kinní kan. Egbèrègbè egbèrègbè nìyẹn o.
Egbèrègbè egbèrègbè.
Ẹ̀ẹ̀kan ní pé kò sọ̀rọ̀ kankan mọ́ ni.
Àmọ́ tó bá lóun sì fẹ́ lo ìbínú, ìjà, ìwà n tó wà nínú mi náà mo máa ṣe apẹ́ńbẹ́ o.
Ìbínú Ọlọ́run ọba lòun gan máa rí.
Alájí apẹ́ńbẹ́ yẹn o, apẹ́ńbẹ́ yẹn.
Wọn àná wọn àjẹkọ́jọ lọ́dún 4 tí ń bẹ. Ọdún 4 kìíní gbèpò ó ti ní iye ẹ̀wọ̀n ọdún tán fún wọn wá dúró sórí ọdún yẹn.
Ẹ ó ti níyì ẹ̀wọ̀n.
Wẹ́ Ọlọ́run wa mọ̀ nǹkan tí Sunday Igboho rí tó fi fún nírú ìmọ̀ràn yẹn.
Ẹyin tó rí náà ni pé ṣẹ́rí wọ́n ti àwọn náà ti rí bí ẹni tí ó ti taste irú ìyà yẹn rí ni. Àwọn ò tiẹ̀ ti wá sí prison o. Wọ́n kọ̀ sí wọn mọ́bi tó wà ní wọ́n dẹ̀ ní wanted ni wọ́n tó bá ti wọlé kọ́ gbá wọn mú. Kíní ẹ ba ó máa ń ba so many things jẹ́ fún yàn. Ẹ wo Ghana bíbá yẹn sìn, former finance minister wọn, ibi tó ti ń sá kiri, tó ti ń sá kiri lamẹ́ríkà, visa tó wà lọ́wọ́ ẹ̀ expire, wọ́n ṣe mọ́ òun sí, wọ́n ti mú àwọn ICC mú lọ́hùn sí.
Ṣé kó ti ra mọ̀, kó ti ra máa bọ̀ nílé jẹ́jẹ́ nígbà tí wọ́n ní pé kó máa bọ̀ nílé, kó wá jẹ́jọ́ pé báwo lẹ ṣe ṣe owó ìlú kúmọkùmọ pátápátá ẹ̀, àyà sọ wípé wọ́n á yà sọ fún bíbá yìí pé máa wá láti lé, kó máa wá jẹ́jọ́.
Àbí ọkàn rẹ̀ ó balẹ̀ pé inú ìlú Lòun wà.
Inú ìlú òun lòun wà. Ibi tó ti ń sá kiri tẹ visa tó fún ó ti ó expire mọ́ lọ́wọ́ ń bẹ̀, kó dẹ̀ lè pa gìrì wálé.
Ó expire.
Ó fẹ́ wálé, ó wá ń ṣètò bóyá fẹ́ wálé làwọn àìsí mú báyìí sìn. Ó ń ṣẹ̀wọ̀n àìsí lọ́wọ́ báyìí sìn. Wọ́n dẹ̀ tún gbélé lórí ní bíbá yìí wípé wanted ni. So tó bá ṣẹ̀wọ̀n tó ń bẹ̀ yẹn sìn, tó jẹ́jọ́ wọn tó ń bẹ̀ yẹn, tó bá máa ju wọ́n á jù padà sí Ghana. Ẹ tún fi rọ ǹtẹ́ ẹ bá fẹ́ fi rọ. Ṣé ti ríbi tí ìwà ìfẹ́nú mi ni máa ṣe yẹn? Ẹ ríbi tó ń tì wá dé.
Ó dẹ̀ máa ń kó báyẹn ni.
Ó ń kó bá yàn.
Ó máa ń kó báyẹn ni. Ó máa ń kó báyẹn ni.
Òun náà tún la gidi bíi ti Kánò yìí náà ni. Embassy dìde ń pé kí ni káwọn help ẹ, àkẹ́ embassy má bá òun dá sí i.
Ah.
Àwọn ẹ̀rẹ́ gẹ̀ wọ́n dẹ̀ pé wọ́n Ghana pé wọ́n ní ká má bá, ah, tó bá ti ní kẹ́ má dá sí, ẹ fílẹ̀, ẹ jẹ́ kó máa jẹ́jọ́ ẹ̀ fúnra rẹ̀. Níṣẹ́ àwọn ọmọ ẹ̀ ń ké pé kọjọ kọ́ bá wọn gba bàbá àwọn lẹ̀. The same thing ní ọ̀rọ̀ Kánú yìí. Tí Kánú ò bá ṣọ́ra, ó máa pẹ́ ń bẹ̀ yẹn ju bó ṣe yẹ kó pẹ́ lọ.
Ó túmọ̀ sí pé ìmọ̀ràn tí Ìgbòho fún yẹn, ó máa help ẹ̀ tó bá tẹ̀lé.
Ìmọ̀ràn tí bàbá fún yẹn ó wà òkè.
Ó tiẹ̀ ó náà tiẹ̀ fẹ́ tẹ̀lé náà, ṣáwá ló fẹ́ kú sẹ́wọ̀n ni.
Aláàjì, káṣí máa wo tí orí inú ẹ̀ ò bá ba tòde ẹ̀ jẹ́ ni.
Ṣé ó máa wá sọ pé òun prefer kó òun kú sẹ́wọ̀n ni? Wẹ́ bí ọ̀rọ̀ yín tọ́ra àwọn yẹn ti ń tàn.
Àwọn èèyàn
Wọ́n ti sọ pé àkánu ọ̀kadìjàre bí wọ́n bó ṣe wà lẹ́wọ̀n yẹn wà òkè, ìwọ tiẹ̀ ti ṣó pé ọmọ ọkọ ní ẹ̀pọ̀ ń jà fúnlẹ̀ bàbá rẹ̀ òde Sunday Igboho pé òun tiẹ̀ olóṣèlú ni.
ọmọ ọkọ ni ẹ.
Irọ́ kò bá lọ dúró sẹ́yìn òdì, kẹ́yìn máa gbádùn lé kó wà lẹ́yìn Kó wà lẹ́yìn òdì.
Kẹ́yìn máa gbádùn. Àwọn ẹlòmíì believe pé ẹ̀yìn òdì dájú ìlú táwọn wà lọ. Wọn ò dẹ̀ mọ̀ pé
Ẹbẹ́ yìí òde bọ́ máa jẹ́ yìí òdì téèyàn lọ conveniently, kò ní jẹ́ kó wọ́n léèyàn kó ń lù.
Wọn ò tiẹ̀ mọ̀ kọ́ tiẹ̀ léèyàn kó olùkólú ẹ̀ wá lọ lù mí. Wọn ò mọ̀ pé still kò sí lábẹ́ bó ti lè wù kó rí, ilé àjò lè dàbí ilé rárá.
Kódà kò jẹ́ pé Amẹ́ríkà ní ilé, Áfíríkà jẹ́ àjò.
Ilé. Alájì, kí lẹ fẹ́ sọ fún mi pé èèwọ̀ fúbọ́là pé ó fẹ́ nílé ayé ẹ̀ tó fúbọ́là tó ń sanwó gidi fún ni, kì í ṣe fúbọ́là tí wọ́n sanwó gidi fún tó ń play ní Europe. Kí lẹ fẹ́ sọ pé ó tún fẹ́ ní pé bóyá ó tún ó lè need tó lè need tó yí kíní? But most of them, tó bá béèrè lọ́wọ́ wọn pé, ah, Europe tó ti ń play àbí Nàìjíríà, ó pọ́n máa ń sọ pé Nàìjíríà. Lóòótọ́ kò sí ìfọ̀kànbalẹ̀, kò sí kíní, but àwọn free ní Nàìjíríà ju Europe lọ. Wọ́n máa ń sọ ni wọ́n ní Europe, London, gbogbo America, wọ́n ló ó wà boring, and which is true. Ara àwọn èèyàn lọ́hùn tó jẹ́ wípé wọ́n máa sọ pé wò ó, lẹ́yìn ká lọ bí iṣẹ́, ká wọlé padà, ebe òun làwa sì tún lè sọ, mo lè sọ pé mo ń gba làpáàsì lọ, ká lọ jókòó bẹ́ẹ̀ dòru.
Àbí?
Èyí lè bá tún mo ń lọ lé mi.
Kódà kò jẹ́ dọ̀là.
Kó jẹ́ dọ̀la, but Europe kò sí yẹn.
Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ tó fi ránṣẹ́ sí Nnamdi Kanu, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn o. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí ìmọ̀ràn tí Sunday Igboho fún Nnamdi Kanu yẹn? A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin fans wa, a ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé. Ẹ jẹ́ á mọ èrò ọkàn tiyín náà lórí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò. Ìyẹn ni kókó báyìí tó díje bá jẹ́.
So lọ́dọ̀ tèmi, kí àwọn tó bá láwọn tó ń bá a sọ̀rọ̀ tó máa ń gbọ́, kó bá a sọ, kó lọ bẹ̀bẹ̀, kó túbá lọ́dọ̀ government, kó túbá.
Ìyá Ṣéwù.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹlẹ́gbọ́n àgbà.
Àdẹ̀kù àwa nìyẹn o, a kú phase two program ni.
Àwa nìyẹn.
Ah, mo dẹ̀ kí ìyá ẹgbẹ́ wa, Great Lolly Mama, Mother General, Mother of the Nation, mo kí wọn, wọ́n ṣe o, wọ́n kú hope kọ́ fún wa ní hope lórí ọ̀rọ̀ jíjẹ Babji.
Ẹ ṣé o, ẹ ṣé o fún gbogbo àwọn ẹ̀kọ́jọ́ gbogbo àwọn, ẹ ṣé o.
Yes, sir.
Mo ní kálájì máa fọ́ lẹ́ẹ̀kan, wọn láwọn ò fọ́ ṣẹ́ ní pé ọ̀rọ̀ mi ẹ pé ti padà ṣe báyìí. Ọlọ́run ò ní dójú tì wá.
Àmín o.
Àwọn náà tí wọ́n ń ṣe, Ọlọ́run ò ní dójú tì wọ́n. Ìlọ́po lọ́pọ̀ lọ́lọ́run máa fi bá fi rọ́pò lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Adé kí akí ìyá táyé ṣe, akí sínú Professor Mama J, Grandma Fin, Ìyálóde San, Ìyá Èkìtì, Yanyan one, Yanyan two, mo kí yín o.
Akí wọn.
Grandma àwọn boys àti Mọ̀dínà, mo kẹ́yìn náà, Famaja, Jagun, ọmọ Jagun, everybody àtàwọn alájí méjèèjì bọ̀rọ̀ náà ti Amẹ́ríkà, mo kí wọn. Ẹ̀yin tí mi ò rántí sí ẹjọ́, ẹ má fi ṣèbínú, mi ò ṣàfojúdi o.
Yes.
Tó lórí ètò tẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì yìí, opinion tèmi ó yàtọ̀ díẹ̀. Opinion mi máa yàtọ̀ díẹ̀. Opinion tèmi mú gbọ́ tí má sọ lálẹ́ yìí, opinion tèmi ni o. Ṣe rí ọ̀rọ̀ tí Sunday Igboho fi ránṣẹ́ sí Nnamdi Kanu, fine, bí ó ṣe yẹ kó ṣe ló ṣe ṣe yẹn. Ẹni tó bá ń ṣe onímọ̀tara ẹni nìkan, bó ìgbésẹ̀ tó yẹ kó gbé òun náà gbé. Àmọ́ ṣá, ó wá ní kọ́lọ́fín nú. Pẹ̀lú nílé ayé yìí, ẹni bá ń jà against ọ̀tá, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má yẹ ká fẹ́ kọ́ tọ́nà fúnra wa jẹ. Ìdá Sunday Igboho, ìdá Nnamdi Kanu, cause wọ́n ń jà fún, wọ́n rí government Nigeria as enemy, either we like it or not. Now, nígbà tí ìròyìn jáde nígbà yẹn pé wọ́n ti yọ wanted kó lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, I made a statement then. Mo ní bí Sunday Igboho ṣe wà á rò pé wọ́n ti máa restrict ẹ̀ náwọn kankan tí kò ní lè ṣe, because ìjọba ti ní pàṣẹ lọ́wọ́ báyẹn. Kọ́ tó lè sọ pé òkè ayọ̀ kíní kò lóru, òun náà ó ti máa ní do and don't tó bá fóun náà. Now, bí Sunday Igboho ṣe ń takò àwọn àtìláwí ń gbà yẹn pẹ̀lú full full effort, ní ìsìn ó máa ní lànà tó máa làálẹ̀ fún òun gan, ò lè wà 100% active lórí area yẹn mọ́. Ẹ má ẹ̀ka pàrọ̀ tọ́ra wa jẹ, because àwọn tí wọ́n mọ àti dé onúlọ̀gbọ́n náà máa ti padà ẹ̀. Now, nǹkan tó wá send sí Nnamdi Kanu sí pé kóun náà kó fàyè gba dialogue as a warrior tí Nnamdi Kanu jẹ́. Ẹ wọ̀ kí ní first program mo sọ lẹ́ẹ̀kan, mo ní federal government ń wá all means láti neutralize power IPOB, because wọ́n mọ̀ pé nǹkan táwọn people yẹn gbé dání, tó bá fi compare tó wà lọ́wọ́ àwọn Boko Haram gan-an, tàwọn Boko Haram ń bẹ ni. And kò sí bí wọ́n ṣe máa lo Boko Haram wọ east débi táwọn IPOB yẹn wà tẹ́lẹ̀rú ò ní padà sungi. Now, my concern is, ẹ declare IPOB wanted, Boko Haram ẹ declare wọn wanted. Tẹ bá mú àwọn bó ti tó àti bó ti yẹ, ìtú wọn pé ẹ̀kọ́ pa wọn pa wọn jẹ́ ẹ̀kọ́ sọ sẹ́wọ̀n ìgbèrè wọn sọ sẹ́wọ̀n ìgbèrè, and nobody will hear anything about it again. But wọ́n bá gbé pé tó bá mú Boko Haram, àbí wọ́n mú bandit, àbí wọ́n mú kidnapper, àbí wọ́n mú Fúlàní herdsmen, ẹ̀ sọ fún wọn pé kọ́ jẹ́ kí wọ́n repent, kí wọ́n dà wọ́n pọ̀ mọ́nú army, is that not bias? So gbogbo kí ni ìfojú hàn tí ẹ máa fẹ́ ká, ẹ jẹ́ kí èèyàn jọ ṣàká. Tí ẹ máa fẹ́ jóṣoko, ẹ jẹ́ kó jóṣoko. Ṣé ní ọ̀ṣàká ṣoko yẹn kò yọ ọmọ ènìyàn? Gọ́ọ̀mẹ̀ntì gan ti jẹ́ kí a rí wọn as enemy àwa mẹ̀kúnnù. So tí Nnamdi Kanu bá fàyè gba dialogue, fine, 50-50 ni, it's better for me because one release ẹ̀ á free padà láàrin ìlú. But ṣé tó bá padà, ṣé ó lè padà máa jà fún cause tó ń jà fún mọ́? Kò lè ṣe mọ́. So ní títí Nnamdi Kanu, kí wọ́n lẹ́sẹ̀sẹ̀ pé òun jáde lẹ́wọ̀n, Òun wá dé, òun wá rọmi sápò, òun ò lè tákù nǹkan tó yẹ kó òun tákù mọ́. So èèwọ̀n tó sọ pé ṣẹ́ ní jagunjagun gbà mí, ikú yá jẹ̀sí lọ, ó pè ẹlòmíì nínú jagunjagun yẹn. Bọ̀dá bá ní pẹ́ ká wò nípa ti ẹlẹ́run ara, kó lọ fún dialogue yẹn, ó pè, because òun náà wò pé ilé sọmí ó dùn joyè lọ. But with the look tèmi rí lójú Nnamdi Kanu, anything can happen o, anything can happen. But with the look tèmi rí ní agbárí Nnamdi Kanu yẹn, mi ò rò pé Nnamdi Kanu lè ready fún dialogue, because even at all, tó bá dé kọ́ lọ fún dialogue, tó ibi tó bá ti ń jíròrò, tó ti ń fọ̀rọ̀ tóbi tó rọrọ̀, tó bá gbé nǹkan tí ò yẹ kó wá sí lórí wá, á ta dànù pé òun ò gba ilé lẹ́gbẹ̀ẹ́ wọn lẹ́sẹ̀ pọ̀ lọ fún dialogue gbà ẹ̀. So Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ àwọn ìjọba wa Nàìjíríà, àwọn APC crew, wọ́n fẹ́ fi everybody into captivity. Tábà wí, a máa kú; tábà wí, a máa lọ sọ́run. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Ok, ṣé Yorùbá, bí Yorùbá as whole, Yorùbá as in general, ṣé a ní security bí IPOB ṣe form security group wọn tí wọ́n sì sọ ní wọ́n wanted, ṣé Yorùbá ní any security group tí yẹ pé ammunition tó wọn ní gan, tí any terrorist bá wọlé Yorùbá, tó bá àwọn pé yes, bá ń bẹ̀ náà, náà dé bá nǹkan, ṣé Yorùbá ní lẹ́yìn ìbọn ẹ̀ ṣẹ́kábùlà tá tún ní náà, Ọlọ́run máa fi irọ́ tún máa gbà lọ́wọ́ pọ́n fẹ́lẹ́ bá wa tún ṣe along the line, àwọn àtìláwá tún wọlé wa tún pa á pakúpa. But wọ́n ti rí àwọn east yẹn as pé nǹkan tí ìjọba gan ní gan ó ń bẹ lára àwọn people yìí, tí àbá tètè kọ́ ìyá apá wọn, a lè ráyè penetrate mọ́dọ̀ wọn. So that's just the trick tí wọ́n ń lò, trick tí gọ́ọ̀mẹ̀ntì ń lò nìyẹn. So wọ́n ti mọ̀ pé táwọn bá gbé lọ, àwọn jọ máa bára àwọn bẹ̀ ni. So wọ́n fẹ́ neutralize wọn, and the way tó lè fi neutralize wọn náà ni pé kán lọ fún dialogue pẹ̀lú olórí wọn. So okay, ká fi ẹlẹ̀ fine, a máa fi ẹlẹ̀, but this is do and this is don't tó gbọdọ̀ ṣe. A lè pé àwa jáde tán, òun náà wá padà di olóṣèlú ara wọn bẹ́ẹ̀ pé nǹkan báwọn ṣẹlẹ̀ kù lélẹ̀, a máa wò bí ewúrẹ́ ẹni kò ní lè ṣe kankan mọ́. So for me o, Olóyè Sunday Igboho gbé step tó dáa because ọ̀hún ṣe onímọ̀tara yìí nìkan, báwọn náà ṣe free, wọ́n fẹ́ kí akẹgbẹ́ wọn náà kún free. Àmọ́ ṣe dialogue yẹn, ṣé tó bá padà jáde, ṣé Nnamdi Kanu ṣe lè wà 100% active lórí pé kò fẹ́ kí àwọn agbésùmọ̀mí máa penetrate wọ ilẹ̀ wọn? Ṣẹ́rí ní Nàìjíríà táwa yìí, even in all countries, ẹni bá fẹ́ fight terrorist, àbí ní bùkọ́ pé gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ fight terrorist, pé wọ́n fẹ́ fight against terrorist, pé wọ́n fẹ́ eradicate terrorist, it will be tit for tat. Elérò àsùngí, innocent àfaragbá ń bẹ̀, but at the end of the day, wọ́n máa padà rí result nǹkan tí wọ́n ń jà fún. Ẹ sọ fún mi pé kí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ tákù báyẹn, Boko Haram àfẹ́ tákù àwọn Fúlàní herdsmen, kò yẹ pé àwọn ẹlẹ́ṣẹ̀ nìkan ni ìbọn máa bà. Ìbọn á ba innocent, ìbọn á ba aráàlú, ṣùgbọ́n number of innocent tó máa kú kò ní tó one third níbi àwọn tí wọ́n ń target gọ́gọ́gọ́gọ́gọ́. Same thing as kí individual wà, ok, ẹni tí ní ìlú ẹ̀ again táwọn Fúlàní tí wọ́n lọ rẹ́ àwọn èèyàn lọ́rùn mọ́lé, as an individual, ó dẹ̀ stood ground, ó form group, ok, àgbà mọ́, ó dẹ̀ fight back against àwọn Fúlàní tó wà there pẹ̀lú everybody. Now wọ́n mú ọmọ yẹn, wọ́n dájọ́ kú fún. Àtìgbà tí Fúlàní tí wọ́n ti lọ rẹ́ wọn lọ́rùn nílùú yẹn, Fúlàní mélòó níjọba ti sentence? That's just it. Let's call a spade a spade. So ní ti tèmi o, Olóyè Sunday Igboho gbèsè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi àtẹni tó ṣe onímọ̀tara ẹni nìkan. But for Nnamdi Kanu to accept the dialogue, he has to think twice. Òun náà máa gbé wọn condition ni pé ok, nǹkan báyìí lẹ́ni kì í ṣe, nǹkan báyìí lẹ́ni kì í má ṣe, but tó bá gbá territory mi, ṣé tí n bá ṣe nǹkan báyìí, ṣé kò ní gbẹ́yìn yọ? Dájọ́ bí èmi kò rọrọ̀ ẹ̀ sí nìyẹn o. Ẹ ṣe gbẹmọ abẹ́tòbọ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé gan. Ah, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ọlọ́pọlọ, ọ̀rọ̀ onílàkàyè ni ayé kò tọ́ sọ. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́gbọ́n àgbà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn òótọ́ ni.
Tí Kanu tó bá accept dialogue, ìjọba máa láti fún ní àwọn nǹkan tí àwọn fẹ́. Òun náà dẹ̀ máa sọ nǹkan tí òun náà fẹ́. That is why we call it dialogue. Kálukú máa come into kíní ni pé eléyìí la fẹ́, eléyìí la fẹ́, eléyìí la fẹ́, n tí mo fẹ́ lu mi lélẹ̀, n tí mo fẹ́ lu mi náà lélẹ̀.
Ẹja gbé kabí, ẹja gbé kabí.
ẹja gbé Ka bí wọ́n á jọ jókòó, wọ́n á jọ sọ́nà ni. So that is why they call it dialogue. Kó bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báwọn náà tẹ̀ ṣe sọ́nsìn. Wọ́n ní olóyè Sunday Igboho tí wọ́n fi lẹ̀, ṣé lásán ni wọ́n fi wọ́n lẹ̀ ní? Lásán kọ́ o. Wọ́n ti go into dialogue, wọ́n ti go into talks náà ní pé a fẹ́ gbélé mọ́, a fẹ́ gbélé mọ́. Kò dẹ̀ sí ni lára ẹ̀ náà, lára nǹkan tẹ́fà tí wọ́n sọ náà ni wípé wọ́n ò fẹ́ gbọ́ anything Yorùbá nation mọ́.
Ìyẹn náà ní kókó olórí gbogbo kókó.
Bàbá Dámidé ti sọ náà láti lẹ̀ wípé àwọn ti yọ wọ́n, àwọn ti yẹsẹ̀ kúrò nínú ẹ̀.
Ọ̀rọ̀ àdàbí pé gbogbo tá a tiẹ̀ ń jà fún gan, àwọn ń gbádùn lé.
That is it.
Èmi wà lẹ́yìn odi.
So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, no matter what, wọ́n máa ní kó gbé IPOB yẹn sẹ́gbẹ́ kan náà, anything Biafra, kó gbé sẹ́gbẹ́ kan.
Bí wọ́n sọ fún òun gáàsì pé òun máa gbé sọ.
That is it.
Ṣé wọ́n àyọ lẹ́wọ̀n yóò wà tó wọn ní Biafra now? Yóò gbé tìṣẹ́gbẹ̀ kan náà ni.
Wọ́n tó bá lọ fagídí ọkàn, tó bá ṣe kíní, ibi tó máa kú sí ló wà yẹn ò kálukú. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni gbogbo wa ṣe ń sọ̀rọ̀ sí i, a sọ̀rọ̀ bí jagunjagun àbí nǹkan mọ́, torí wípé tá a bá sọ wípé kó má gbà, kó má gbọ́ ẹ, kó sì dúró lórí kọ̀ọ̀sẹ̀, èmi ò bá sí níbi tó wà o.
Eléegun bí eléegun ara. Bẹ́ẹ̀ ni.
Ń bá kú òmí báyìí, mò ń lọ lé mi ni o.
Ah. Lẹ́yìn pé ìṣòro tí yóò ju fóònù yìí tó sọnù lọ.
Fóònù mi tó sọnù. Tó bá tún pè mí gan láti ibẹ̀ tó lóun fẹ́ ra fóònù fún mi, màá ní kó bá ń send ẹ̀, màá tún gbà á. Àmọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà pé yes, for the benefit of àwọn ọmọ tiẹ̀ náà, àwọn ẹbí ẹ̀, kíní yóò ṣe kì í ṣe ìjà téèyàn kan lè dájà. Ọlọ́run ọba ló máa bá wa gbà á.
Tásìkò bá tó.
Tásìkò bá tó, then a máa ṣe sẹ́rí ikọ̀ ẹ̀yọ̀ kan. Mo sọ pé ká máa gbàdúrà sí kọ́lọ́ ṣáà máa dẹ èdè àìyedè sáàrin àwọn politicians. Fúnra ara wọn báyìí lọ́ máa fi ọwọ́ ara wọn tira wọn lọ bí tí kò yẹ kó tira wọn lọ. Wọ́n á dẹ̀ ní òyì èyí ni òpin. Ó kè sí níbi tó wà, tó bá sì ṣe tó sì ṣàgídí, ibi tó máa wà 190 something years, 100 and something years, tọ́lọ̀ bá sì fún lẹ́yìn kínní. Sickness, health ẹ̀ náà dẹ̀ wà very important. Ṣé ó wù ú pé kó lo the rest of his life nínú ibi tó wà yẹn, níbi tí kì í ṣe pé bóyá lé ibi tó ti máa ní, kì í ṣe ibi tó ti máa ní ìfọ̀kànbalẹ̀? Ìfọ̀kànbalẹ̀ ẹyọ kan tó kàn máa ní náà ni wípé fine, òun ò ní máa bá wọn máa ṣe jàgídíjàgan kiri mọ́. So a kò máa try guy ṣẹ́rí tó bá jókòó dialogue, ó máa jókòó pẹ̀lú wọn pé n táwọn fẹ́ lélẹ̀, n tí àwọn ò fẹ́ lélẹ̀.
Ìtọ́jẹ̀ fi yóò pọ̀.
That is it.
Mọ́ disturb ìlú pẹ̀lú Biafra mọ́.
Má Má disturb ìlú pẹ̀lú Biafra mọ́. Ó dáa, kí ni ìwọ náà fẹ́ pé ká ṣe fún ẹ? Ok.
Tèmi náà fẹ́ ẹ bá a ṣe bíríjì mẹ́ta sí ibi báyìí, ẹ bá a ṣe kíní kan sí kíní kan báyìí.
That is it. Ó ti tán.
Tó ẹja máa lọlé. Agbára Ọlọ́run, bí a ṣe sọ, ṣé ìpè tẹ́ ẹ bá lọlé, kò sí nǹkan tí èèyàn á fi pè yín àbí ibi téèyàn ó pè yín sí. Lọ́lí màmá ṣáà sọ pé any moment from now, bọ́yẹ̀ wà jókòó sẹ́nu géètì ṣe pé ẹ bá lọ tó kò síbi tí màá pè yín sí, bọ́yẹ̀ wà jókòó dago 9 alẹ́ ni o, tí ire yẹn fi máa dé.
Alhaji, ṣé advice lẹ fún mi ni?
Ẹ gbọ́, tẹ́ bá ti lọ́ mo ní ibo máa pè yín sí.
Ẹ pè sí, máa fún yín ní nọ́mbà.
Ẹ má wulẹ̀ pé ẹ máa tanra yín jẹ.
Máa wo, máa ronú Máa ronú, máa ronú. Ẹ pè mí sórí nọ́mbà landlord mi.
Ẹ tẹ́ ti jẹ lówó tẹ́lẹ̀.
Kí ẹ bá ti wá fẹ́ send ẹ̀, kẹ́ send ẹ̀ sínú àgbo ẹ̀.
Mr. Asikati tó kú lórí ètò. Hello ma.
Hello, sir.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú iṣẹ́ sá o.
Greetings, sir. My twin son, my wonderful, gorgeous son.
Àwa ni. Ọ
Yes ma.
ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ má pariwo lé
Màmá tí mo fojú jọ.
ojú
Gbogbo family members.
Yes ma.
Mo ń send greetings mi o to everybody.
àwọn náà pátápátá.
Gbogbo yín lẹ ṣe gan-an.
Yes ma.
Àwọn náà ní kí yín.
Kí n It's mi ò tẹ́ mo ṣe lè put it, but ó dùn mí ṣá pé a lè ṣe giveaway this time around.
Ìyẹn Ramadan.
Why, I don't know, but yeah.
Ramadan.
But then, tó bá tiẹ̀ jẹ́ pé few people la lè ṣe fún ò bá better. Ẹ jọ̀ọ́, family members, all of us, including me, ẹ jẹ́ ká contribute.
Ah, mọ̀ pé bẹ́ẹ̀ ṣe bẹ̀ wọ́n yẹn.
So I'm saying this because mi kàn rí mo sorry o, family members, ẹ jẹ́ kí everybody, including me, ká put hands together.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀ wọ́n yẹn.
Ẹ má jẹ́ ká gbélé fún one person. So it will be better that way. Ẹ jọ̀ọ́, I'm appealing to all family members.
Ẹ̀dẹ̀ tí máa ń tẹnumọ́rọ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, latest by Monday, kí n gbọ́ good news pé everybody, any
Matron ti bẹ̀ ọ́.
Lágbára Ọlọ́run.
little thing tẹ́ bá lè contribute. Ó tiẹ̀ jẹ́ pé a lè ṣe fún a lot of people, even if it is just a few people we can do for, ẹ jẹ́ ká try ká ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni mo fẹ́ sọ. I didn't want to say this, mi kàn fẹ́ sọ eléyìí tẹ́lẹ̀, but it's been very Ọlọ́run jẹ́ kó dáa fún mi.
Matron ti fà. Ó dáa bẹ́ẹ̀ ṣe sọ. Ó dáa bẹ́ẹ̀ ṣe sọ. Ó dáa bẹ́ẹ̀ ṣe sọ. Ó dáa bẹ́ẹ̀ ṣe sọ.
Mi kì í sọ personal issue mi síta.
Bẹ́ẹ̀ ni ẹ̀ tí ẹ
Bẹ́ẹ̀ni.
Màmí ara wọn ò yá
gbọ́dọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
for over a year, mi ò ṣiṣẹ́.
Àbí
Wow.
For the whole of last year mi ò ṣiṣẹ́, but èmi máa ń tọ́jú ara mi and I'm still doing what I'm supposed
wọ́n dẹ̀ lẹ́yìn tí ò bá ṣiṣẹ́, wọ́n lẹ́yìn tí ò bá ṣiṣẹ́ ní one week gan, wọ́n ló máa mọ̀ lára ká tó wá sọ pé one year.
Ó máa mọ lára one year tọ̀ntọ̀n.
I mean, up till now, kì í ṣe pé wọ́n gbaṣẹ́ lọ́wọ́, but I just have to focus on ìyá mi ni mo fẹ́ tọ́jú, ìyẹn ló important
Ẹ kàn feel like bẹ́ẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ fún wọn lálàáfíà.
Ọlọ́run á fún ọ lálàáfíà mọ́.
Kí everybody, or so including me, we should do what we should do.
Ọlọ́run á dẹ̀ fún wọn lálàáfíà lágbára Ọlọ́run.
Then my son, bóyá ẹ máa fún Alhaji ní nọ́mbà ìyàwó yín so that a pè yín, but definitely èní within the
Yes ma.
Nọ́mbà yìí,
next 3 hours.
Ah, okay ma.
nọ́mbà láńlọ́ọ̀dù yín ní kẹ́ ẹ fún mi.
Or anybody, I don't know. Because, but within the next 3 hours.
Okay ma.
Ẹ wo tí fóònù yín bá tún sọnù, ẹ táyé ò fi parẹ́.
Ẹ̀yin náà mọ̀ pé fóònù mi ò lè sọ̀rọ̀, wọ́n já ilé ìgbà ni.
So I would,
Ẹ dúpẹ́ lọ yà yín.
Mami,
mo ti rán yàn kan send ẹ̀ sí.
Ọyẹ ẹkọrin, ọyẹ ẹkọrin, ẹkọrin mọ́mí yòyóyó.
mọ́mì, mo dùn mọ́mì ooo, ẹ pẹ́ láyé, mọ́mì ee, ẹ jẹun ọmọ.
Irọ́, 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 no, no, no.
Ọyẹ ẹgbó ẹgbó lẹ́ẹ̀mejì kẹ́ ẹ̀kọ́ lẹ́ẹ̀mejì.
No, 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 no.
Mọ́mì ṣe ló, mọ́mì ṣé kí n gbó?
Ẹ má pè é, ẹ jọ̀ọ́.
Àwọn tí ní kí n má ṣe.
So èmi kàn ní kí n pè kí n kí family members because wọ́n ti gbọ́ voice mi for a while.
Ẹ ṣe àbẹ́tọ̀. Ẹ ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní kí n pè.
Wàláì tàláì ó dá bẹ́ẹ̀.
Ọkàn mi dẹ̀ balẹ̀ bí mọ́mì ṣe.
Everybody, everybody ló jẹ́ ló wà very important sí mi. So everybody, everybody, everybody.
Matron sọ̀rọ̀ báyìí, ọkàn àwọn èèyàn á balẹ̀, inú wọn á dùn páwọn tiẹ̀ gbó mi. Ó tiẹ̀ táyé kò tọ́, inú wọn ti dùn.
So mo kàn ní kí n kí everybody.
Ẹ ṣé gan ma.
Ọ̀rọ̀ ìtẹ́ ń sọ mi ìfẹ́ dá sí.
Ah, kí mo sọ fún yín? Kí mo sọ fún yín?
Personal reasons meant for me. Mi ìfẹ́ dá sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi wà so personal reasons meant for me.
Kí mo sọ fún yín?
Mi ìfẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ẹ sọ lénìí.
Okay ma, okay ma,
Because
Ok ma, ok ma.
okay ma.
I'm a die-hard fighter. Èmi máa ń jàjà pé
Ah
Bẹ́ẹ̀ni.
bó tiẹ̀ jẹ́ pé máa pa mí kẹ́ ẹ pa mí, mi ní give up.
ah,
That's how I am.
débi pé ẹnìkan kò lè pa yín.
So tí n bá no nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé Sunday Igboho sọ
Mo ó yé mi.
Ó yé mi mà.
fún Nnamdi Kanu.
Nnamdi Kanu.
If it is me o, ẹ jẹ́ n sọ mi ìfẹ́ dá sí tẹ́lẹ̀.
Ọyẹ tiẹ̀ sọ kápẹ́ yín ni.
Tó bá jẹ́ èmi o, màá prefer kó pa mí síbi tí mo wà.
Ah.
History will make record pé mo jàjà, mi ń ṣe coward. That's how I fight my fight. So oníkálukú yàtọ̀. So I can't say. That's why I'm very controversial. That's why mi kì í dá sọ̀rọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni ma.
So, but like everybody saying, you kí o ṣòro, oníkálukú ló ní opinion tiẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Títí ẹ̀.
So opinion tèmi lèmi sọ yẹn o. Tó bá jẹ́ èmi o, I will not give up. Mo prefer kan pa mí síbi tí mo wà.
Lórí òótọ́, lórí òótọ́ ọ̀rọ̀.
Lórí òótọ́.
Die hard fighter. That's how mo bàbá mi ni mo fi yẹn jọ torí politician ni bàbá mi jọ.
Ah.
So I know that.
Wow.
Yep. So I know what I'm talking about. That's me o personally, but so ìyẹn ni mo fẹ́ sọ. Because èmi ò ń ṣe coward. I rather fight a fight Kí history sọ pé yes, lágbájá báyìí báyìí, ó ń jàjà báyìí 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 náà fi pa.
Alhaji, my regards to our lovely mama. Kí mo sọ fún yín? Kí mo sọ fún yín? Àwọn méjèèjì ti wọlé.
So anyway, all family members, mo kí yín o, mo kí everybody.
Ẹ ṣé gan ma.
But again, ẹ jẹ́ ká try any amount tí anybody lè dá sí. If it's 10,000, put it down.
Ó ti tán.
If it is 5,000 naira, put it down.
Ó ti tán.
If it is 20, 100, anything. You don't have to bring million million.
Ó ti tán. Ó ti tán.
Just drop something, drop something. Bó tiẹ̀ jẹ́ 20 people nìkan la lè ṣe fún ní ẹ̀yìn, just let's do something.
Ṣe rí pé lọ́lí màmá tí wọ́n ti bá a fàṣẹ sí, wọ́n ti bá a fàṣẹ sí.
Ẹ jẹ́ ká ṣe something. So ìyẹn ni mo fẹ́ sọ fún all family members, every family members.
Ẹ ṣé gan, màmí Trump.
Please. All right, so
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé gan ma.
So my twin, my wonderful son.
Ẹ ọmọ yóò gbó, ọmọ yóò gbó lẹ́ẹ̀mẹ́ta, yóò kọ́ lẹ́ẹ̀mẹ́ta.
Jowú ni. Aláàjì ń jowú. So these are my children for life.
Ṣe ti gbọ́, for life.
Ẹ bá dẹ̀ fẹ́ ká lọ ṣe DNA, ẹ kọ́kọ́ ní kí bàbá Mohbad kọ́kọ́ ṣe tiẹ̀.
Èmi tiẹ̀ ní gọ́bù, mo ní gọ́bù tí mo fi ń ṣe DNA.
Ìran gọ́gùn yẹn ò ṣiṣẹ́. Fake ní gọ́gùn yẹn. So àwọn bàbá ọmọ mi, wọ́n mọ ara wọn. So
Mo tiẹ̀ pàdé dádì àwọn ọmọ yín, mo pàdé bàbá àbèjì kan ní òní, mo wá ní àbí bàbá àwọn DJ Babs rèé ni.
Irọ́, ẹ private person ni wọ́n, wọ́n kì í jáde síta. But wọ́n deny àwọn ọmọ mi.
Wọ́n jáde
Wọ́n deny wọn.
Mr. Ọláwálé látẹ̀kọ́, Mr. Ọláwálé látẹ̀kọ́, wọ́n nínú tán gán dòpin àgbò lọ́lí màmá ẹ̀ sọ fún pa àwọn ọmọ wọn ti.
Okay, so everybody, any nice time. But again, mo repeat, everybody, ẹ jọ̀ọ́, any amount.
Ẹ ṣé gan ma.
Bó tiẹ̀ jẹ́ 5,000, ten thousand, anything.
Ẹ ṣé gan ma.
Ẹ̀rí kan tí lọ́lí màmá sọ nìyẹn pé àwọn sáfẹ̀ kó kálukú tiẹ̀ contribute tí wọn.
Contribute, bẹ́ẹ̀ ni.
Just any little thing.
Ẹ ṣé gan ma.
Because èmi máa ń fẹ́ kí prayers yẹn go round everybody, not just one person. That's what I believe in in life.
Yes, ma. Yes ma. Ẹ ṣé gan ma.
So my twin.
Yes ma.
Ẹ sáà fi náà jó mi, ẹ kàn fi kíní yẹn jó mi ni.
Or something within the next 2-3 hours.
Yes ma.
Ẹ kàn fi màá tó ìsì jólú ẹ̀ lára.
Ẹ ṣé gan ma.
Àbí olú ẹ̀ wà àbí
Ẹ ṣé gan mọ́mí. Ẹ ṣé gan ma.
Àwọn ọmọ mi nìyẹn náà. Ìyá láti wà proud àwọn ọmọ ẹ̀.
Torí Ọlọ́run. DJ Babs, DJ Babs, Mo ti mọ tí ń ṣe fún yín.
Alhaji.
Ẹ jẹ́ màmá yẹn lọ tán, ẹ jẹ́ wọn lọ tán.
Nothing sí wọn.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Yes ma.
Ọlọ́run á máa jẹ́ ká máa rẹ́rìn sí
Àmín mà, àmín mà, àmín.
Àmín o, àmín mà.
Okay, ó dàbọ̀.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ma.
Yes ma.
Ẹ ṣé ma.
Ọlọ́run mú yín, màmá yín ti lọ.
Ẹ àà tọ́ ẹ gbọ́n tó wí ni. Aláàjì, ṣé ẹ̀yin ò gbọ́n tó wí ni? Ṣé tó fẹ́ máa yí àṣẹ ìyá padà ni? Ṣé ẹ fẹ́ yí àṣẹ ìyá padà?
Ẹni Ṣé ìyá sọ̀rọ̀ ni?
Àà ládùúrú gbogbo ń tó sọ yẹn, lẹ́ẹ̀gbọ́n kankan.
Kí náà sọ?
Ẹlẹ́gbọ́n àgbà, ṣe ń gbọ́ o?
Ṣé ìyá sọ̀rọ̀ ni?
Tó bá tún yá ń sìn, wọ́n á tún sọ wípé yàn ẹ alákòóbá lèèyàn kan, ṣé ẹ̀ ń gbọ́ o?
Ẹ ń bọ̀, ẹ pè wá lọ yìí, ṣé ìyá sọ̀rọ̀ ni?
Ẹ gbóyìnbó tó lò, ó ní for life.
Iná tí wọ́n sọ ni wọ́n ní Chelsea làwọn, pé Chelsea for life.
Ní kíni tẹ́lẹ̀, báwo ni túnṣe ṣe jẹ́ tẹ́sí?
Ah, ẹ gbọ́ tí wọ́n sọ ni.
Màmá ní for life ni.
Wọ́n ní Chelsea làwọn for life ni ẹ sọ.
Irọ́.
Ọ̀rọ̀ tí yín wà ní.
Espanyol ní kì í ṣe.
Wọ́n ní Chelsea làwọn for life.
Aláàjì.
Ọkùnrin ilẹ̀ ké sí.
Ẹgbà, ẹgbà, ẹgbà.
Wọ́n ní
Ẹgbà pé màmá onínú oore. Ẹ.
Akalẹ̀ o, kàjì. Bọ́dá Jídé.
Yes ma.
Bọ́dá Jídé ẹlẹ́nu dúdùn.
Ó tiẹ̀ da àti Fadékẹ́mi, wọ́n ti bá ń bú yín.
Wọ́n ò bú mi, wọ́n jẹ́ kí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọrin fún mọ́mì o. Mọ́mì ni mo fẹ́ kọrin fún.
Ọ̀ya ọ̀ya, tìgbàgbàgbà tìgígẹ́ tìgẹ́ tìgẹ́gẹ́ tìgí lẹ́lí má.
Mọ́mì, mọ́mì, pépérẹ́ǹpé.
Ah,
Ọlọ́jọ́rẹ́dẹ̀ ọ́ní ọ́ní. Ìyá lórí rẹ̀ ọ́ní ọ́ní.
Ní
Ọ́ní ọ́ní. Lálẹ́ mọ́mì pépérẹ́ǹpé.
Bébèrè bò.
Oh, she's so wonderful. She's a beautiful and wonderful artist. We love you, mommy, mommy, mommy.
Mi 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 mi.
Ọlọ́jọ́rẹ́dẹ̀ mommy, mommy.
Ah, ah. Pàṣọ ẹ̀yin gan, pàṣọ gan bẹ́ẹ̀ ni.
Mommy, mommy.
Ẹ̀yin gan, mo ní kọjú àwọn pàṣọ àtòṣùpá lọ, ọyẹ ẹgbẹ́ òṣùpá ẹ̀ máa kọ́ lọ.
Ah, choco mi lọ, mommy, mommy.
Ilé wọn tí ẹ̀ jókòó mi lò, wọ́n pupa ni. Wọ́n tí ẹ̀ jókòó mi lò, wọ́n pupa ni, wọ́n pupa ni.
Ẹ nígbà tó kó ṣókó mi lò, kò ń ṣe pé ṣókó mi lò kìíní. Ẹni tí àti ẹ̀dá ló ń jẹ́ ṣókó mi lò. Bẹ́ẹ̀ alájí àti ẹ̀kúkú dàkú mọ́. Ẹni tí àti
Wọ́n tún bú èmi náà, wọ́n ti bú èmi náà.
Mi ò bú rí, mo ń analyse ẹ̀.
Ó gbá, ó yé mi.
Ẹni tí àti padà ló ń jẹ́ ló ń jẹ́ ṣókó mi lò jàre.
Ó yé mi. Ó ti yé mi.
Honey, honey, mommy,
Ah, ah, wọ́n tún kọrin lọ.
Ẹ̀yin rẹ̀ nìkan ní fẹ́ yìí.
Sugar, sugar, mommy, mommy.
Ah, ah.
Mommy, ẹ ṣé o. Ẹ kú tọ́jú o. Mo kàn fẹ́ bá bọ̀dá Jídé dúpẹ́ ni, ẹ ṣé gan ma. We are so so.
Ọpẹ́ méjì.
Happy to.
Àǹtí Fadékẹ́mi.
Ah, in fact, In fact, Yes, sir.
Àǹtí Fadékẹ́mi. Ọpẹ́ ọpẹ́ méjì lè máa dá lọ́wọ́ Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ni ti DJ Babs tẹ̀ ń sọ yẹn. Ẹ̀ẹ̀kejì ni pé ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Ramadan sponsor yẹn, ẹ rí i pé wọ́n àwa tí rò pé bóyá ní ṣe kinní yẹn mọ́ lọ́dún yìí, ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ yẹn, wọ́n láwọn kàn fẹ́ kó ní kálukú tiẹ̀ contribute tó bá lágbára. Mo dẹ̀ pé bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn fẹ́ tọ́pọ̀ kálukú àti contribute tó bá lágbára, wọn á wá tó mọ tán fẹ́ bá wa ṣe lé lórí gangan. So ọpẹ́ yẹn, ọpẹ́ di méjì lọ.
Ìgbà ni mummy ti di, kí lórúkọ mummy, the other mummy tó máa sọ pé ẹ mọ plan tí máa gbé jáde, plan C.
Ok, òótọ́ ni, plan B. Lọ́lí Màmá fẹ́ lo plan B fún wa. Wọ́n fẹ́ wo, wọ́n ní gbogbo ẹgbọ́n tó tún sọ, wọ́n ní kò bá jẹ́ 5,000 lónìí ẹ̀ṣá mi. Wọ́n làwọn ò fẹ́ kí prayer yẹn, wọ́n làwọn ò fẹ́ carry prayer yẹn nìkan alone.
Tí bá ti gba fóònù mi padà.
In fact, she's very good.
5,000 ẹ mọ̀fẹ́ nu kó bára yín. Ẹ̀yin tẹ́ fi gba fóònù lọ yín lánàá náà nìyẹn.
Bọ́dà Jídé, má sọ̀rọ̀ o. Ìjọba sọ̀rọ̀, máa ní kẹ́ gbó. Wọ́n máa ní kẹ́ gbó o. Because you are a woman being. Nígbà tí ẹ̀ ń ṣe ajá ajá ló ń gbó.
Ẹ fún mi lẹ́yìn kan náà.
Mo fẹ́ kí mummy ní that mummy is very good heart. That's a very good heart. Wọ́n kò tọ́jú PHA dúró and everybody, ẹ kú iṣẹ́ sá o.
Ọyọ, ẹ̀kọ́ ní díẹ̀ sí, ẹ̀kọ́ ní díẹ̀ sí superempe.
Lẹ mummy ni ṣọ́kọ́ mi lọ, mummy, mummy.
Wọ́n láìkó orin àti Fadékẹ́mi.
Olójáde mummy, mummy.
Wọ́n láìkó orin ìbàjẹ́.
Mummy, mummy.
Ẹ ṣé gan ma.
Because mommy is very good to everyone. So kò ń ṣe pé dìgbà tó bá gbó fún wa, but she's, you know the way she's helping everyone and ọ̀rọ̀ ìṣítí tó máa ń bá The very very good mother.
Látọ̀dọ̀ wọn.
So I was very very proud to have her. Ẹ ṣe o, èmi kàn jẹ́ mo dẹ̀ tún fẹ́ sọ, last time mo fẹ́ wọlé, mi ìráyè wọlé nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ Mohbad. Nígbà tí wọ́n lọ sí court. Wọ́n lọ sí court. Mo mọ̀ pé bàbá máa ń gbọ́ ètò yìí. Ẹ jọ gẹ́gẹ́ bá jẹ́ kó mọ̀ kó gbọ́ èdè yìí pé because I don't understand. I think why the question is that as your lawyer, but you have right to speak, to tell your lawyer, kí lawyer ẹ kó sọ fún yàn ní, kó sọ fún wọn ní adájọ́ pé ẹ jọ, mo fẹ́ request kí wọ́n ṣe DNA níṣojú wa. So we don't want to take any DNA to any further country. Let's do it, because wọ́n lè lọ fi kíní kó etí ìyá Mohbad, kó lọ kówó kan fún pé, "Màmá, ẹ má worry, a máa fún yín ní mọ́tò, à á kọ́lé fún yín, à á ralẹ̀, à á ṣe gbà." Kí ayẹn náà kó lọ ṣe mọ bí wọ́n ṣe máa ń ṣe. Màmá tó gbọ́rọ̀ owó ṣe mọ́ ń gbà yẹn, wọ́n gbọ́rọ̀ owó tó ti dárí pé "Ah, hey, ìyàwó mi ni, èmi àti ẹ̀ lájọ dì í, wọ́n ṣe jọ dì í." Can you imagine? Ẹni tó mọ̀ ẹ́ kú tí wọ́n yẹn sọ̀rọ̀ bì because of owó, because that's me pé wọ́n ti rà wọ́n. So èmi kàn jọ sọ pé wọ́n lè lọ kó kínní màmá Mohbad, kó sọ pé òun ni àbí kó lọ kó ti àdúrà bọ́dà ìyẹn tó ọmọgọ̀ tí ò gbọ́n, tí wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ níṣojú ẹ̀, tó ń sọ ajé ajé.
Ẹ ajé ajé.
Tó ń sọ̀rọ̀ mi.
Ajé.
No, èmi kàn fẹ́ fún advice why tí wọ́n ṣe sọ fún lọ́ọ̀yà wọn pé ẹ jọ, we request, can we do it in front of you? They can bring àwọn psychology, the people I'm talking about, àwọn I forgot the name they call them in Nigeria. They are like doctors, psychologists. They are going to monitor it. Wọ́n máa rí pé sample yìí ṣojú wa láti ọmọ yìí, ọmọ wọ́n lọ gbé ọmọ yẹn wá, kọ́ lọ gbé ọmọ wa níbikíbi ìlú tó bá wà, wọ́n á ṣe níṣojú wọn, wọ́n á gba kíní etí ọmọ yẹn, àbí kán gba, kán rí i pé ọmọ yẹn wà níbẹ̀, kán gba ìdọ̀tí etí ẹ̀, kán ṣe lẹ́sẹ̀ níṣojú wọn.
Náà fi mú un.
I think he can do that instead of going, because nǹkan tí mo mean ni pé because bàbá kò wà very active, he is not very that active. Wọ́n lè lọ lo bí àṣà ọmọ mi, plan B, wọ́n máa lọ lo kíní Wọ́n lè lọ lo kíní àdúrà àbí kán lọ lo ti ìyá Mohbad kan kówó kan fún wọn kí màmá yẹn sáré gbowó. Àwọn ọmọ ìjọba rí wọ́n gba kó báńkì torí owó kan pọ̀ mọ́ ọ̀dọ̀. So nǹkan tí mo mean ni pé why they can't give advice for Baba Mohbad, I think that's because wọ́n ti fọ́ everything lójú, wọ́n ti break out everything, so kò sẹ́ni tó máa òbí kan máa go back to online kan máa sọ pé ẹ̀jọ̀ ẹ dáwọ́ fún wa, a fẹ́ lọ Amẹ́ríkà, a fẹ́ lọ kíní kan, a fẹ́ lọ ṣe DNA. Kò ní sẹ́ni tó máa dá wọn lóhùn. So I'm just saying why tí wọ́n ṣe wọ́n
Ẹ ṣeun. Tí wọ́n fi pé wọ́n kàn mú níṣẹ́jú everybody.
Ẹ̀hẹ́n, tí ọmọ yẹn wọ́n gbé ọmọ yẹn wá ní Tanzania bíbí ló tó wà, wọ́n ṣe níṣojú adájọ́ gọ́gọ́ pé this is what I request. Wọ́n dẹ̀ pariwo pé ẹjọ́ kan tí mo request rẹ o. Then adájọ́ wọn gan request ẹ̀ fún, I don't know, I think As kí lorúkọ uncle yẹn, uncle yẹn ṣe máa sọ pé nǹkan Nàìjíríà yàtọ̀ yẹn, uncle olójú bẹ́mi dẹ́rù, kí lorúkọ uncle yẹn gọ̀gọ̀ náà?
Ẹ ṣeun. Ṣé ẹlẹ́gbàgbà?
Olójú bá mi dẹ́rù ọ̀hún, ẹlẹ́gbàá àgbà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá pè wọ́n ní olójú bá mi dẹ́?
Ẹ̀yin ẹni ẹ̀ pé àwọn ẹlẹ́gbọ̀n àdúgbò ni wọ́n. Àwọn ọmọ tí ó bá ti lọ school ní ilé láràárọ̀, àwọn náà máa ń pè tán, máa bá wọn halẹ̀ mọ́ wọn. Ẹ́, ẹ́. Àwọn ọmọ máa bẹ̀ ẹlẹ́gbọ̀n àgbà ni wọ́n.
Ẹjọ́ tí fẹ́mi ẹlẹ́nu lórúkọ.
Àwọn senior brother.
That's his real name. Ọdún ẹ̀jẹ̀ wá ti gbé orúkọ.
Ẹ àwọn senior brother àdúgbò nìyẹn tó jẹ́ àwọn ẹlẹ́gbọ̀n àgbà ládùúgbò.
He's a very good man. He has more wisdom of God upon him. Wọ́n máa ń sọ̀rọ̀ with reasonable. So nǹkan tí mo mean ni pé ṣé ọmọ kan máa ń sọ pé àbí Nàìjà ṣe rí kọ́ nìyẹn, but èmi ò bá ní wọ́n suggest pé kí wọ́n sọ fún lọ́ọ̀yà wọn pé this is what I request, please. You don't want to be going to other country and wasting money, wasting time. Let they bring the can bring ọmọ, bring the boy. Ọlọ́run kò ṣe ọmọ ti dàgbà ń sìn. Wọ́n ṣàti wọ́n dẹ̀ ṣe ń ṣojú.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
So that's the advice I just want Ẹ ṣe gan ni o.
Ẹ ṣe mà.
Ẹ lẹ kú iṣẹ́.
Ẹ ṣe mà. Yes ma. Ah, mo sọ fún yín pé bẹ́ẹ̀ lẹ́gbàgbà ṣe gbóhùn, wọ́n ṣe gbóhùn lọ́lí màmá báyìí, wọ́n sáré fò dìde lórí, wọ́n fẹ́ lè jáde inú fóònù mi, wọ́n fẹ́ lè fò jáde inú. Ah, ẹlẹ́gbọ̀n àgbà, so ẹlẹ́gbọ̀n àgbà.
Lálẹ́ màmá, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ gbogbo ìgbà wa o, adúpẹ́ o, àmọ́ olóore o. Gbogbo ìgbà wa bá ti lẹ máa ń yọ sí wa wẹ́rẹ́ lọ́nà àrà, lọ́nà ìyanu. Adúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣe gbogbo ìgbà wa.
Adẹ̀dùpẹ́ ọ̀rọ̀ ìtanijí.
Ìtanijí tẹ fún wa.
Ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ ti máa ń sọ̀rọ̀ yẹn náà nígbà kan. Wọ́n á ní àwọn ò kí ń like prayer kó lọ sí ọ̀dọ̀ èèyàn kan. Wọ́n like pé wọ́n ló máa ń dùn àwọn pé kí àwọn èèyàn máa pray fáwọn nìkan. Ẹni pé wọ́n sọ, wọ́n ní kódà kò ní 5,000, kò ní wọ́n sáà tiẹ̀ fẹ́ káwọn èèyàn contribute pé ẹgbẹ́ ẹlẹ́gbàgbà ní nǹkan àwẹ̀ tàwọn náà, àwọn náà gbà wọ́n, nítorí náà fẹ́ gbàwẹ̀ o, wọn ló dáa. Ṣùgbọ́n nítorí yẹn, tá a bá ti dágbére tán sìn, nítorí ìmọ̀ràn tí lọ́lé màmá fún wa àti tàwọn ìyá alájàbùnmi, ìyá àwọn boys, alájàbùnmi grandma àwọn boys, àti gbogbo àwọn tó múra sílẹ̀ fáwẹ̀, àforin àwẹ̀ kan ńlá fi dágbére. Ìyẹn ni pé hope sì ti wà pé Ramadan show ọdún yìí yóò wáyé fún gbogbo àwọn community tá a máa ń lọ ń pín foodstuff fún nínú Ghana àtàwọn tó máa ń pè láti Nàìjíríà. Ẹ bá wọn yẹn in fact wẹ́ kọ́lọ̀ ń jẹ́ kí ara wọn yá wa pẹ́. Ẹ ṣé wa, dúpẹ́ lọ́yìn lọ́lí màmá. Ọ̀rọ̀ ìtanijí tí wọ́n sọ yẹn, àárí lè dúpẹ́ lọ́wọ́ wọn because ọgbọ́n bá sọ pé adìẹ tó kú ó ti padà dìde báyìí, tọ́lá wa ti rò pé ètò yẹn ò ní wáyé lọ́dún yìí, bọ̀tẹ́ rí i pé lọ́lí màmá tó ń bá wa tó jí àwọn èèyàn pé wọ́n ní kó kálukú ṣàtì ẹ̀ ṣe tó bá lágbára. Ẹ̀dẹ̀ bí tí àti Fadékẹ́mi sọ, ẹ̀yẹ mọ̀mọ́ tí mọ plan B tó fẹ́ lò tiwọn, àwọn kan fẹ́ rí káwọn èèyàn sá tó díje bá fi ẹ̀já lọlé.
Ilé tó lọ.
Ilé máa yá o.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ṣì máa wo lórí YouTube, adúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Lágbára Elédùmarè, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run Ó dìgbà kan náà.
Ẹ màmá tó wá kí lọ́lí màmá lórí rédíò jò ní tá à ń sọ̀rọ̀ pa business wọn.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀ náà ṣe gbóhùn lọ́lí màmá sí wọn ní aláàjì ẹ̀ jíṣẹ́ àwọn fún lọ́lí màmá. Inú mi dẹ́dùn pọ́n náà ti rí i pé ẹrù ti ń bẹ lọ́rùn lọ́lí màmá.
Ó pọ̀.
Èmi dẹ̀ mọ̀ pé ọjọ́ tó bá kàn wọ́n, ṣé ẹ mọ̀ bí tí mírèkù lọ́lí màmá máa wà ní ọjọ́ tó bá kan màmá yẹn? Ẹ rí i pé fúnra wọn náà máa béèrè pé màmá tẹ́tí ẹ̀ ń sọ ńgbà kan báyìí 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 kọ́.
Lọ́ máa gbé
Ẹ lọ́ fọkàn balẹ̀, tó bá tásìkò mọ̀ pé lọ́lí màmá máa rántí yín lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Tó díje bá jẹ ká sọ ìkú dọ̀là lágbára Ọlọ́run.
Bàbá. Lágbára Ọlọ́run.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin bàbá wa. Á pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun.